Adonai, Jehovah, oh merciful, faithful,
Merciful,
Oh, now I behold the great Red Sea.
my Adonai, oh merciful, faithful,
merciful,
Yeah, you promised Lord to be with me.
my Adonai, oh merciful,
The people cry out to you, my Lord. Don't let us die in this wilderness.
Merciful,
If there is something you trust me, Lord, it's your sweet love and great faithfulness.
Merciful, faithful,
merciful,
Dear Lord, now I behold the great Red Sea.
Merciful,
faithful,
Deep sea, as of fears and worry, but with the fire and cloud you guide, now weary hearts to a place of rest.
Merciful,
All the praises to you, my Lord, my Jehovah, you are still the best.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live across the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's
He's alive and he will Oh, merciful,
hear my cry.
merciful,
faithful,
Oh, Lord, now I behold the great Red Sea.
Merciful, faithful,
merciful,
Dear Lord, you promised Lord to be with me.
Merciful.
Ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Ẹ káàbọ̀ sí channel Fáàtì Òkodoro.
The people cry out to you, my
Níyìn la ò ti ní fi tọ́rọ́ lẹ́kọ́bọ̀ lójú fún wa. Níyìn la ti ń fọ́ pákútàrà ọ̀rọ̀. Níbí yìí la ti ń kan ojú abẹ́ ń kò. Níbí yìí la ti kí ń fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ fún wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Don't let us die in this wilderness.
Merciful,
If there is something you trust me, Lord, it's your sweet love and great faith.
Me no go drown.
Me no go drown, me no go drown, drown, drown. Me I go live across the
Great Red Sea, I no go die.
I no go die, I no go die, die, die.
He's alive.
He's alive and he will
hear my cry.
The enemies pursue me right, left, and center. Then I wish I and I could surrender. In my front to the Red Sea, in my back the enemies are ahead of me, the Lord. So I seek him strength. Me no go drown, no, not in the great Red Sea.
Me no go drown,
not even in troubled sea.
Me no go drown.
I care not how the tide will be, 'cause the mighty Lord that dwell in me, merciful, oh Lord, now I behold the great Red.
Merciful, faithful,
Bí a ti ń bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, à ń gbàládùra pé ògo kó jẹ́ ti Ọlọ́run, ìbùkún kó jẹ́ tàwọn ọmọ rẹ̀, ìtìjú kó jẹ́ ti Sátánì. Ẹ̀yin ọmọ Ọlọ́run ní gbogbo tí ẹ ti ń gbọ́ wa, ẹ má jẹ́ ká dákẹ́ àdúrà. Ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn Mùsùlùmí. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ wọn, ẹ má jẹ́ ká kórìíra wọn. N tí a rí wọn ò rí. Mo fẹ́ sáré fẹ́ wò bí audio bí akíní máa sọ̀rọ̀. Mo fẹ́ wò bí audio kan máa sọ̀rọ̀ níbí. Kò sọ̀rọ̀. Ń bọ̀. N tá a rí wọn ò rí. N táwa gbàgbọ́ wọn ò gbàgbọ́. Ó dìgbà tí ìgbàgbọ́ bá tó wọnú wọn. Ó dìgbà tí òye n tá a rí táwọn náà bá rí kí ká tó lè mọ̀ pé a jẹ́ pé ẹ rí ọ̀pọ̀lọpọ̀ wọn tó bá ti fara wọn fún Jésù. Audio yóò jáde. Ẹ jẹ́ n wo kíní kejì.
Am I the one wrote it? Is it people of the Quran that wrote it?
Ó dà pé
It is the Christians that wrote it. Yes.
Nǹkan tí mo fẹ́ ṣe ti jáde. Jẹ́ n wo eléyìí náà. Aha. Ó ti ṣe. Èyí tí mo fẹ́ ṣe ti ṣe. Ó ti dáa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Yeah. Ẹ jẹ́ n yí kíní yìí lọlẹ̀. Mo lérò pé ohùn mi ń já lóló ní Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ ní comment section tó bá ń já lóló. Ẹ jẹ́ kí n mọ̀ ní comment section tí ohùn mi bá ń jáde dáadáa. Ẹ jẹ́ kí n wo comment section. Nígbà tí à ń retí àwọn akẹgbẹ́ mi. Ẹ káalẹ́. Ẹ jẹ́ kí n kí àwọn tó ti darapọ̀ mọ́ mi. Brother Soji, God bless you. Brother Johnson Ojo, you're welcome. Ẹ káàbọ̀ sórí ètò. Adébáyọ̀ Blessing, God bless you. Ajíbádé Ọláyínká, you're welcome. Tàtún ni mo rí mẹ́rin. Ọpẹ́yẹmí Oyèlékè, you're welcome. Adébóyè Blessing. Is it Adébóyè? Adébáyọ̀ Blessing, God bless you. Ọpẹ́yẹmí Oyèlékè. Ọlá Miss Wet, not hello. God bless you. Ọlágòkè Olúwọlé Moses, God bless you. Bra Ríjú Pọ́nmilé, God bless you. Bra Olúgbadé Samuel, God bless you. Ẹ lálẹ́ yìí, n tá a gbé yẹ̀wò ní ìjọ Sunday tó kọjá náà la fẹ́ gbé, ṣùgbọ́n ká tó gbé yẹ̀wò, mo ní àwọn mélòó kan tí mo fẹ́ pè, mo kàn fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn ká tó tẹ̀síwájú. Mo lérò pé Ọlọ́run á jẹ́ kí wọ́n lè gbé call yìí ká lè máa bá ètò wa lọ. Ẹ jẹ́ kí n sáré pè wọ́n ní WhatsApp. Ok. Tí ẹ bá ń gbọ́ mẹ́jọ, ṣé ohùn mi ṣà ń já lóló? Ẹ jẹ́ kí n mọ̀ ní comment section ká tó tẹ̀síwájú. Ok, wọ́n ló ń já lóló. Ó ń já lóló o. Ẹ jẹ́ kí n sáré wò bí a máa rí àwọn ẹni tí bí àwọn á gbé call mi. Tí wọ́n bá gbé, ká bá wọn sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run, 2024 tún ti ń lọ nìyẹn. Èyí tí a bá fẹ́ ṣe fún Ọlọ́run, ẹ jẹ́ ká kó gìrì mọ́. Ẹ jẹ́ ká tètè, yeah, ẹ jẹ́ ká tètè pakuru mọ́. Ká máa ṣe bí Ọlọ́run ti rán wa. Yeah, ẹnìkan rèé, ẹ jẹ́ kí n wò bí wọ́n máa wà online. Wọ́n bá gbé. Ṣé ń gbọ́ ringing yẹn tó ń jáde lọ́dọ̀ yín lọ́hùn? Mo fẹ́ confirm. Oh, ẹ ṣeun. Wọ́n ló ń dún. Kíní speaker mi ló ti bàjẹ́. So, I get mi. Yeah, ẹ ṣé, wọ́n ló clear. Ní speaker yẹn ti battery ẹ̀ ti ní problem. So, ẹ jẹ́ á manage ẹ̀ fún talẹ́ yìí. Àfáà ò máa gbé call yìí. Àfáà èèyàn bíi mẹ́ta náà ni mo fẹ́ pè. So, bí a kì í lè pè wọ́n ní normal call. Ok, ẹ jẹ́ n pè wọ́n ní normal call. Tí wọ́n bá gbé, kí n pe ẹlòmíì torí ó ṣe pàtàkì. Ó ṣe pàtàkì. Mò ń bọ̀ o. Ah, níbo ni nọ́mbà àfáà yìí wà? Ok, ẹ jẹ́ n lọ wò ní. Ẹ má bínú o. Normal call bí àwọn á gbé. Ẹ jẹ́ n pe normal call. Mo ṣì ní credit díẹ̀. Dáadáa lẹ bá wa o. God bless you. Ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn Mùsùlùmí. Ẹ jẹ́ ká máa sọ dídára Jésù fún wọn. Àti kìí ṣe Mùsùlùmí nìkan o, àti ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ tí òye kò yé. Màá fún wa ní testimony ẹnìkan ní alẹ́ yìí ká tó tẹ̀síwájú. Àwọn ará wa náà ní mi ì fẹ́ dárúkọ. Wọ́n ní Muslim ni wọ́n tẹ́lẹ̀ káwọn parent wọn tó convert kán tó di ti Jésù, àwọn náà dẹ̀ ti fàyè wọn fún Jésù. So orúkọ Mùsùlùmí yẹn ló wà nínú orúkọ wọn. So wọ́n ṣàfẹ́ lọ ṣe nǹkan kan ní ọ́fíìsì yẹn. Ẹni yẹn, ṣé rí àwọn Mùsùlùmí, wọ́n ní ọgbọ́n tó fi máa
Dear customer, the MTN number you have dialed is not reachable at the
Ok, ẹnìkan wà available, ẹ jẹ́ kí n try ẹnìkejì. Wọ́n ní ọgbọ́n tí wọ́n fi máa ń bẹ̀rẹ̀ conversation tí wọ́n fi ṣi èèyàn, tán fi ṣi àwọn tó bá fẹ́ ṣì lọ́nà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé irú arákùnrin ti lóye dáadáa. So ọkùnrin bá béèrè kẹ́, "Ah, orúkọ yín yìí, ẹ fògànná lọ ní o, ẹ ṣe gbá lọ ní." Bó ṣe bẹ̀rẹ̀ sí ní da ọ̀rọ̀ lẹ̀ fún arákùnrin wa nìyẹn. Ṣùgbọ́n nítorí pé arákùnrin wa náà ti lóye, wọ́n sì lóye Bíbélì, wọ́n sì túmọ̀ nípa Islam, báwọn náà ṣáà ṣe da ọ̀rọ̀ lẹ̀ fún nìyẹn pé nǹkan báyìí ni Ànábì ṣe, nǹkan báyìí ni Kùránì ń ṣe, nǹkan báyìí. Bí ẹni yẹn ò ṣáà lè rí ọ̀rọ̀ sọ nìyẹn o. Mo wá ń wò béèrè lọ́wọ́ wọn pé ká ní pé wọn ò lóye, ká ní pé wọn ò mọ nǹkan tí Ìsìláàmù jẹ́, ẹ wo irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, àìmọye ẹni tán ti máa dá padà kúrò lójú ọ̀nà ìgbàgbọ́, tí wọ́n ó ti dá wọn padà sí ojú ọ̀nà ìparun. So eléyìí fún wa ní, ó ń fún wa ní ìpè jáde sí wa pé àwọn ọmọ Ọlọ́run gbogbo, ẹ jẹ́ ká ṣí àwọn èèyàn wa níyè, àwọn ọmọ wa, ẹ jẹ́ ká ṣí wọn níyè, àwọn ọmọ ìjọ wa, ẹ jẹ́ ká ṣí wọn níyè, ẹ jẹ́ ká sọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run fún wọn, ẹ jẹ́ ká sọ ohun tí Jésù Olúwa jẹ́ fún wọn, ẹ jẹ́ ká sọ ohun tí Bíbélì jẹ́ fún wọn, ẹ jẹ́ ká sọ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ gan-an. Ẹ má jẹ́ ká kàn gbé wọn lórí ẹṣin aáyán, ká gbé àwọn èèyàn gẹṣin aáyán. Ìgbàgbọ́ nínú Jésù ó kọjá mo fẹ́ bọ́ lọ́wọ́ ayé, mo fẹ́ bọ́ lọ́wọ́ àjẹ́, mo fẹ́ bọ́ lọ́wọ́ oṣó. Tó o bá bọ́ lọ́wọ́ oṣó, tó o bọ́ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, tó o bọ́ lọ́wọ́ Sátánì, tó o bọ́ lọ́wọ́, tó o lóye ọ̀rọ̀ Ọlọ́run, kí ni kókó oṣó tó o bọ́ lọ́wọ́ rẹ̀ tó wá lọ padà lájú sọ́run àpáàdì? Ẹ jẹ́ kí n wo ẹlòmíì bí a máa rí ara wọn tó ń yọ mí lẹ́nu, wọ́n ṣàfẹ́ ní ìtàkùrọ̀sọ pẹ̀lú mi. Ẹ jẹ́ n try ẹlòmíì wò ná. So ẹ̀kọ́ yìí, ẹ̀kọ́ pàtàkì fún wa náà ni pé bí a ti ń rìnrìn àjò yìí, ẹ jẹ́ ká fi sọ́kàn pé ìgbà ń lọ o, ọlọ́jọ́ ń kájọ́. Tí a bá kọ̀ láti wàásù Jésù, tá a bá kọ̀ láti sọ dídára Jésù fún àwọn ènìyàn, à ń ṣera wa lọ́pọ̀ ni o, à ń tara wa lọ́pọ̀, a sì ń ṣera wa ní ṣùtá. Mi mà rí, ẹ jẹ́ kí n wà fà kejì yẹn. Mò ń worí fóònù mi ni o. Tá a bá ti wá rí wọn pè, á wọnú ètò wa lọ fún talẹ́ yìí. Ẹni yẹn sì ní kí n pe òun. Mò ń ọ̀rọ̀ tó sì fẹ́ sọ létí mọ́ nǹkan tá a fẹ́ ṣe lálẹ́ yìí. Kí lorúkọ máa yìí o? Ok. Ẹ má tí jẹ́ ń pè lé. Ẹ jẹ́ ń pe ẹni tó ń sọ pé Matthew kan ló kọ Matthew. Ẹnìkan ló kọ Matthew. Òun gangan ni. Ok, mo ti rí. Ẹ jẹ́ ń try láti pè é. Kọ́lọ́run jẹ́ kí wọ́n gbé e. Ó ti ń rìn. Ẹ káalẹ́, pàdé lásàmù. Bẹ́ẹ̀ ni, Brother Soji, let every church create time for apologetics. We can encounter these deceitful people any day, anytime. Bẹ́ẹ̀ ni, wọ́n wà káàkiri. Ẹ jẹ́ ká fàyè lẹ̀ fún apologetics nínú ìjọ wa. Ẹ jẹ́ ká fàyè sílẹ̀ fún kí àwọn ọ̀dọ́ wa kán lè béèrè béèrè, ká lè dá wọn lẹ́kọ̀ọ́. Àfáà eléyìí náà ò mọ̀ bí a kì í pa àwọn náà ní nọ́mbà kọ̀. Ok, mo dẹ̀ sọ fún wọn pé màá pè wọ́n lálẹ́. Ẹ jẹ́ n lọ pè wọ́n ní nọ́mbà kọ̀ torí tá a bá parí program tán náà máa yọ mí lẹ́nu. Ah, ẹ pè mí mọ́ ni, ẹ sọ̀rọ̀ mọ́ ni, ṣé ẹ sá lọ ni, ẹ ti bẹ̀rù. Gbogbo èèyàn ni wọ́n máa ń bẹ̀rù lọ́dọ̀ àwọn Muslim, wọ́n lè sá lọ. Ẹ jẹ́ n pe nọ́mbà kọ̀ bí àwọn tán dítà ni. Ah, àwọn ló ní aago 9 ká pè, àbí lálẹ́ kí n pè wọ́n. Nọ́mbà wọn náà tún ríǹgì, ó kàn dákẹ́ lọ gbárí. So ẹ̀yin àwa ọmọ Ọlọ́run, àwa tá a jẹ́ olùdásílẹ̀, àwa tá a ní fellowship, àwa tá a jẹ́ olórí ìjọ, àwa tá a jẹ́ olórí ẹlẹ́gbẹ́jẹgbẹ́, àwa tí ìjọkíjọ tó bá rí kò wà, ẹ jẹ́ ká fàyè sílẹ̀ fún apologetics, ẹ jẹ́ ká fàyè sílẹ̀ fún àwọn èèyàn láti máa béèrè ìbéèrè, ẹ jẹ́ ká fàyè sílẹ̀. Ok, wọ́n ní ká wọnú agbami ètò lọ o, ká wọnú ẹ̀ lọ sàn-án. Ok, ọ̀dà, wọ́n ní ká wọnú agbami ètò lọ.
Nígbà tí àwọn àfáà ò ti gbé kọ̀, ẹ jẹ́ ká wọnú agbami ètò lọ. Bí ata bá wọnú ẹ̀ lọ, wọ́n ó darapọ̀ mọ́ wa. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So ẹ gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí wọ́n fún wa, ẹ jẹ́ kí oníjọjìjọ, ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ok, wọ́n ní kí n pè wọ́n, á ti pè wọ́n, wọn ò gbé ni, á ti pè wọ́n, wọn ò gbé. Ẹ jẹ́ kí n try lẹ́ẹ̀kan sí i, táwọn bá ti wá gbé, á wọnú ètò lọ ni. Torí tá a bá ń bá program lọ, kán má lọ fi call wọn disturb. Network busy. Ìgbàlà Jésù ṣe pàtàkì, ó dẹ̀ yẹ káwọn èèyàn nímọ̀ rẹ̀. Mo bá Dr. Ismail sọ̀rọ̀, bí a díẹ̀ nínú nǹkan tó sọ, mo lè play ẹ̀ fún wa ká gbọ́, kẹ́ ẹ lè mọ bí àwọn Mùsùlùmí ti máa ń ronú, wọ́n ṣe máa ń ṣi Bíbélì tú. Ẹ jẹ́ n máa play díẹ̀ fún wa nísìnyí. Lénìí ní fídíò audio yẹn há ó pọ̀ ní ò jẹ́ kí n ti send ẹ̀ jáde fáwọn ọmọ Ọlọ́run. Ok, wọ́n náà ń ṣe aṣámú lọ́wọ́. Ok, aṣámú lọ àwọ̀tẹ̀lé. Ẹ jẹ́ kí n play díẹ̀ lára nǹkan tí èmi àti Dr. Ismail sọ lọ́sàn-án yìí lórí ọ̀rọ̀ Muhammed nínú Bíbélì. Díẹ̀ ni màá play fún wa o, torí n tá a fẹ́ ṣe ká lè wọnú ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n play díẹ̀ fún wa. Ẹ máa gbọ́ o, Dr. Ismail, nǹkan tó ń sọ. Mo ń bọ̀ o. Ok.
We have issues with connecting through TikTok. I don't know if you have time, you can do it now.
Mo lérò pé ohùn yẹn ń jáde. Ṣé nǹkan tó yóò ń sọ yẹn jáde? Ẹ jẹ́ mọ̀ kí n tó tẹ̀síwájú. Ṣé audio tí mo play nísìnyí jáde kí n tó play? Ẹ jọ̀ọ́, ẹ bá ń ẹ comment, mo fẹ́ rí ní comment. Ẹ bá mi wò, ṣó jáde? Ṣé ẹ gbọ́ nǹkan tí audio yẹn sọ?
We have issues with connecting through TikTok. I don't know if you have time, you can do it now. Via call.
Are you still on live?
So far you are not seeing it. I ended the live. So far you are not seeing it.
Okay.
Ok, wọ́n ló jáde. Ẹ jẹ́ kí n lọ, níbo mo ti fẹ́ play ẹ̀ o. Ok, ẹ jẹ́ kí n play ẹ̀ níbí. Ó ń stop níbi tí mo ti play ẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n play ẹ̀ níbòmíì. Mo ń bọ̀ o. Ok. Ẹ má bínú o. Kò play níbí. Mo ń bọ̀. Mo fẹ́ ká lè mọ bí àwọn Mùsùlùmí ti ń ronú. Nǹkan tó ṣe mí gangan nìyẹn. Ẹ jẹ́ kí n lọ sínú file manager. Bí a rí gbọ́ ńbẹ̀.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Nǹkan. Nǹkan. Ní màá rí. Má bínú o. Ẹ jẹ́ kí n play ẹ̀ níbí ńgbà náà. Ok.
We have issues with connecting through TikTok. I don't know if you have time, you can do it now. Via call.
Are you still on live?
So far you are not seeing it. I ended the live. So far you are not seeing it.
Okay.
But I'm calling now so that we can discuss it.
Okay, there's no problem.
If there are chance, if I'm permitted, we can continue like this.
Yes, there's no problem.
Okay. Now you are making two claims. You are talking about the corruption of the Torah because of Jeremiah 8:8, and you are talking about Muhammad being described in the Bible.
The question I want to ask you, I'm opening up. The question I want to ask you is not going to be, this is what I call one on one. It's not going to be somebody muting you, nobody mutes you here. I will be the one talking with you and you talk with me. I want to learn from your view. Now, Surah 61, Ayah 6, Surah 7, 157 said, Jesus actually mentioned Ahmad is being described in the book with the Christians, with the Jews. Now, if we look at the book of the Jews and the book that are with the Christian, and we cannot find this description there, that means Islam is false, the Quran is false. That is why I'm putting it to you as a challenge, Dr. Ismail. Show me where Ahmad is mentioned either by name or by description. So if you can show me any of these, I'll be glad. Go ahead, the floor is yours.
The verse you are alluding to, that first verse in Surah 6, where the Quran is quoting what Jesus told the Israelites. In that verse, the Quran never says that that one is inside the Torah and the Gospel. It's only in Surah 5, sorry, Surah 7, where it is said that the unlettered prophet whom they found written in their Torah and the Gospel. So that is where the one that you can say, okay, we can search for. But as one Jesus was speaking, it was just a quotation of what Jesus told his people at that time. Remember, at that time, the gospel has not been written down. When Jesus was speaking, at that time, even your own gospel has not been written down. So Jesus, there is no any report that says, okay, Jesus was recording his own speech or he was telling people to record what he was saying. So that's what the Quran is referring to, that he told them verbally, verbatim. But what we have with you today is just a record. It's just a record after Jesus has gone. This is what the Quran is saying in Surah 7, that in them we find his description. It didn't say by name. It only say we found that they find him written in there. So what does that mean, written? Is it by name or by description? It can be either of them. Because if we say, okay, by name, we don't have all the gospel that we know today. Even Luke testified that there are many people have many have written, many. So if you have Luke saying many have been written, where are they? We cannot know what's inside them. But the one you have today is one that we have to scrutinize. And by the time I scrutinize your one we have today, I find a prophet even in the geography that is described in that Isaiah 42. Nobody fulfilled that except Muhammad. So I have to actually believe this is about Muhammad, unless if you can show me another person who fulfilled this geographically, historically, there is none. A Christian was telling me that it was Jesus. Jesus never came to Arabia. Jesus spent the whole, in fact, apart from Egypt and Israel, and in that Egypt, he was a child. And in Israel that he was killed. He never defeated anybody. In fact, his own disciples, they were running around. So who did they fight? Whom were they even idol worshippers at that time of Jesus Christ? No. They were his own people, the believers, except for the Romans who were their occupiers, and Jesus never fought them and defeated them. Rather, the idea that even killed Jesus. So nobody fulfilled that except Muhammad. And you're telling me that Jesus will come back and fulfill this is another lie, because your Paul says that Jesus is never bringing any law, that the law he brought has been abrogated. That is what Paul says. Yes. And if he's coming back, whom is he going to fight in Arabia when the idolatry is no longer more? Muhammad has sanitized Mecca. No idols anymore. In fact, the press said till the day of judgment, the Dajjal cannot enter cities. If Christian cannot show us who, yes, This is my point.
And you believe Isaiah as the message from Allah, right?
Hello?
You believe the message in that Isaiah is from Allah?
I believe is what is preserved as message from Allah, yes.
Okay. And you believe Isaiah 9:6 as message from Allah, the same Isaiah?
Isaiah 9:6. Isaiah 9:6.
Yes.
I don't know what is there. Maybe you should read it. Maybe I can.
Isaiah 9:6 said a child will be given to us. A son was will be born, a child will be given to us. His name is Comforter, Mighty God, Prince of Peace, Everlasting Father. Do you believe that?
I don't believe that, and I have a reason for not believing that.
But you believe Isaiah 42, the same person wrote about Muhammad.
Again.
Is that not hypocrisy?
No, do you know why it's not hypocrisy?
Go ahead.
Jeremiah, your prophet, Jeremiah, whom you believe is telling the truth. And now don't deny Jeremiah. Jeremiah says in Jeremiah chapter 8, verse 8, that the lying pen of the scribes have falsified the Torah. Now, if you're not telling me that I have to believe everything in the Torah, it has been falsified. I can, even today, I falsify one of the claims. Somebody was putting into the mouth of Joshua that after Moses died, no any other prophet has been in Israel like him. And yet, Joshua is the immediate successor of Moses. Why would he be saying that, okay, after Moses died, no any other prophet has risen in Israel like him? Well, that is the immediate person. That means that that verse is not written by Joshua. It's written by a scribe who came after many prophets in Israel has risen and gone. So we can even prove it very unmistakably that it has been falsified. And yet you have Jeremiah the prophet saying that same the same thing. Now you are not telling me that, okay, I have to believe everything in the entire. No, you cannot force it, because as you as a Christian, you believe everything is you are the one tied to believe everything is true, not me. So that's my point.
Listen to the question carefully. You are bringing irrelevant issues. In fact, I will go there to Jeremiah. That's why I'm calling you. So that's the second issue I want to raise with you, but I will not be deviated. I'm asking you again. Do you believe Isaiah? I'm not asking you, do you believe entire Torah? Listen to the question again. You are quoting Isaiah 42 as a proof of Muhammad prophecy, as said in Quran 7:157. I'm now asking you, the same Isaiah said a child is born in Isaiah 9:6, that his name is Mighty God. Do you believe that? I'm not saying you should believe it. I'm not asking, do you believe in the entire Torah? I'm asking you, do you believe the same Isaiah wrote Isaiah 9:6, wrote Isaiah 42? Do you believe that as the word from Allah, or you want to dance through that text?
Hello?
I'm with you.
Like I've answered, I'm not under obligation to believe everything in the Torah, even in Isaiah. In fact, Wait, let me
I'm not asking. Let's do this. Let's do this. Please hold on. Hold on. Hold on. When we are talking, don't, if you are saying things, I don't misrepresent you. Please don't misrepresent me. I'm particular about, I'm not saying entire Torah. Isaiah, I said Isaiah.
Okay. I don't believe in the entirety of Isaiah. I only believe that elements of truth have been preserved in the message of Isaiah. And even the Isaiah 9:6 you went to cannot be true.
Because of our time, I will not be able to play all the audio. It's about 1 hour 30 minutes. That is part one. I still have to call him on Jeremiah 8:8. So this is the gimmicks, one of the gimmicks of the Muslim. Àwọn ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí táwọn Mùsùlùmí máa ń gbà yí dande ọ̀rọ̀ Ọlọ́run rèé. Ó sọ fún wa, ó gbàgbọ́ pé Allah ló sọ̀rọ̀ wípé a preserve ọ̀rọ̀ Allah nínú Isaiah 42. Mo wá fún ẹ ní Isaiah 9:6. Ṣé o gbàgbọ́? Isaiah kan náà ni o, ó ní o ò gbàgbọ́. Ṣùgbọ́n o lè lọ sí Isaiah 42 verse 11, ìyẹn ló wá dì mú. Bó tilẹ̀ pé láti verse 1 lọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀, kò sí kankan, ọ̀rọ̀ yẹn pọ̀ tá a sọ. Mo fẹ́ compress ẹ̀, màá send ẹ̀ jáde fáwọn ọmọ Ọlọ́run tó bá fẹ́ gbọ́. Ó ní agbára. Brother ẹnìkan ní Brother Ọlá means with ní FSP, can you be having discussion with a sensible Muslim and not this guy called Ismail? Yes, àwọn Muslim ń sá ni. Eléyìí náà la rí tó ń yọjú. Mùsùlùmí tá a bá ti torí ó máa ń dára ká tiẹ̀ gbọ́ interactions, báwo ni wọ́n ṣe ń ronú, ọ̀nà wo ni wọ́n ń gbà tán fi ń ṣe àta. Ìdí tèmi ṣe máa ń prefer láti pè wọ́n ní ẹlòmíràn ní waste of time ni. Lójú tèmi, ta ìtakùrọ̀sọ tá a ní pẹ̀lú wọn ló ń jẹ́ ká mọ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí wọ́n ń gbà yí ọkàn àwọn ènìyàn padà, ló ń jẹ́ ká mọ ọ̀nà òdì tí wọ́n ń gbà tú Bíbélì. Tá a bá interact pẹ̀lú wọn, a ò lè mọ ọṣẹ́ tí wọ́n ń ṣe ara Kristi. Ìdí yẹn, ó stupid o, ó sọ̀rọ̀ àlùfànṣá o, ó sọ̀rọ̀ tó ń rùn létí ni o. Ẹ jẹ́ ká interact pẹ̀lú wọn. So tá a bá rí mùsùlùmí tó nígboyà bíi tiẹ̀, inú mi á dùn tá a bá lè rí wọn. Àárí wọn náà ni òun náà la rí tó ń yọjú. Ó jẹ́ pé tó ń sọ ọ̀rọ̀ àwàdà ni. Ọlọ́run yóò ràn wá lọ. Arákùnrin Samad, ẹ kẹ́ alẹ́, ẹ kẹ́ àwọn aráalé, kí n sáré wá nǹkan omi mu sọ́nà fún.
FSP, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìsinmi, ẹ kú iṣẹ́ Olúwa. Mo kí yín tọkàntọkàn pẹ̀lú ìfẹ́ Kristi. Mo kí àwọn tó wà lórí ètò náà. Ẹ kú ìsinmi ẹ̀ní. Olúwa fi ìsinmi ẹ̀ fún gbogbo wa, àdẹ̀nígbèrè tìjú lórúkọ Jésù. Ọ̀rọ̀ tó máa ń báyàn lọ́kàn jẹ́ ni mo gbọ́ àwọn audio Ismail aláàárọ̀. Ọ̀rọ̀ ẹ̀ ìfà ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ bà mí nínú jẹ́ gan, because tẹ bá rántí ní, was it not on Thursday tó wá tí à ń bí léèrè pé òkè nínú Kùránì yín o, Allah sọ wípé orúkọ Ahmad Muhammed àbí whatever ni Ahmad ipò wà nínú Torah àti Injil, a ní kó fi hàn wá. Ó bẹ̀rẹ̀ sí ní tap dance, ó ń play game gymnastics as usual. Kinní kan, it was one of those that have been corrupted, blah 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 blah. Ó ṣà ń sọsọkúsọ. Now ìgbà tó wá ti lọ reflect, tó lọ jókòó, ló wá ṣẹ̀wá rántí pé yes, yeah, it was by description tó wà nínú Isaiah 40:42. Ó wá wá. Now ẹ̀yin olùgbọ́ wa, gbogbo wa tá a jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ, I mean, ọmọ Ọlọ́run àti àwọn tá à ń tẹ̀lé Kristi, ẹ jẹ́ kí a ká mọ̀ nǹkan kan. Isaiah 42 tí Ismaila lọ mú wáyé, tẹ́ bá wo verse 6, verse 6 ẹ̀, in fact, FSP, mo bóyá tẹ́ bá lè bá display verse 6 yẹn, because ìgbà tí mo wo conversion, I think you ẹ sọ fún láàárọ̀ pé kẹ́ jẹ́ kẹ́ máa kà àwọn verses yẹn one by one. Tó tá bá wo verse 6 Isaiah 42 yẹn, FSP, ṣe wà ń bẹ̀? Hello, FSP. FSP, ẹ̀ sí ń bẹ̀ ni? Hello. Anyway, mi mọ̀ bóyá wa táwa nílé tá bá lè ṣí Isaiah chapter 42, ká wo verse 5 and 6, ká kàn sáré kà, because Ismaila nínú irọ́ òṣì tó ń pa káàkiri, òun sọ pé this prophecy is about Muhammad. How can this prophecy be about Muhammad nígbà tí Jésù Kristi fúnra rẹ̀ tó yẹ pé ó ti fulfil prophecy yìí? Tá bá ka from verse 5, ó ní pé, "Thus says God the Lord, he that created the heavens and stretched them out, he that spread forth the earth and that which cometh out of it, he that giveth breath unto the people upon it, and spirit to them that walk therein." Now, verse 6: "I, the Lord, have called thee in righteousness, and I will hold thy hand, and I will keep thee and give thee for a covenant of the people, for a light of the Gentiles." For a light of the Gentiles. Tí a bá ka this prophecy of being a light of the Gentiles, Jésù fulfill ẹ̀ ní Luke chapter 2 verse 32. Níbi tí Bíbélì sọ pé a light to the lighting the Gentiles and the glory of the people of Israel. Ẹ ṣeun, bro Adébáyọ̀ Blessing, thank you. So ó sọ pé a light to lighten the Gentiles and the glory of the people of Israel. Tẹ́ bá ka Luke chapter 2 yẹn from verse 30, in fact from verse 31, ẹ máa rí nígbà tí prophet yẹn tó ń sọ pé, "For my eyes have seen thy salvation, which thou hast prepared before the face of all the people, a light to lighten the Gentiles and the glory of the people of Israel." So this is a fulfillment of part of that prophecy in Isaiah 42 here. Then tẹ́ bá ka verse 7 now, ó sọ pé to open the blind eyes. Ṣé Mohammed open any blind eyes? Rather, ó kọ̀yìn sáwọn afọ́jú ni. Kò tiẹ̀ kò, of course, he can't even do anything supernatural, miraculous. Then to open the blind eyes, to bring out the prisoners from the prison And them that sit in darkness out of the prison house. Ẹ jẹ́ ká lọ ka Luke chapter 4 verse 18. Ká ka Luke chapter 5, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti verse 16. Láti verse 16. Luke chapter 4 from verse 16. Ó ní pé, "And he came to Nazareth, where he had been brought up. And as his custom was, he went into the synagogue on the Sabbath day and stood up for to read." This is Jesus Christ, oh, for to read. Then verse 17. "And there was delivered unto him the book of the prophet Isaiah. And when he had opened the book, he found the place where it was written, 'The Spirit of the Lord is upon me, because he has anointed me to preach the gospel to the poor. He has sent me to heal the brokenhearted, to preach deliverance to the captives, and recovering of sight to the blind, to set at liberty them that are bruised, to preach the acceptable year of the Lord." This is a fulfillment of Isaiah chapter 42 prophecy. So àmọ́ ibi tí Ismaila ti ń rí àwọn oníwèé, bóyá Jibril ló ń gbá àwọn ìṣípayá burúkú yìí fún un tó ẹ pé kọ if mo kọ message kan sílẹ̀, mo ní, "You are just like a drowning man that is drowning in Islam, and you are now looking, you oh rí nǹkan kan tó máa dì mọ́, you are now holding on to straw that will still sink you in the depth of ignorance that you are sinking already." So FSP, ọ̀rọ̀ Ismaila, ọ̀rọ̀ ẹ̀ kò ọkọ̀ máa ń dùn mí ni, because I mean, this guy, ó yẹ kó wà, oh, he's more intelligent than this. Ó kàn jẹ́ pé Islam, no matter how intelligent you are, you have to discard your intelligence, your brain to be following Muhammad. That is just a problem tí mo rí. Ó dà pé FSP ti jáde. So unfortunately, it's a big problem fún Mùsùlùmí, because I mean, anytime, anywhere tá a bá wà, tó máa ti fún wa ní text of the Bible, ẹ ka text yẹn, how does it relate to Muhammad? How? Báwo wọ́n sọ àwọn Muslim náà máa ń sọ kíní kan, wọ́n ní pé kò sí báyìí máa pín ìtàn ajá tó máa kan lè mọ́mù. Báwo lẹ fẹ́ ka Bíbélì tí ó máa kan Muhammad? Kò sí báyìí fẹ́ ka Bíbélì in any way tó máa kan Muhammad. Mo dẹ̀ sọ fún, the only thing tí ó kan Muhammad nínú Bible, òun ni a máa rí kà nínú Matthew chapter 7 verse 15. Mo sọ fún un pé the only prophecy about Muhammad tó wà nínú Bible is in Matthew chapter 7 verse 15, tó sọ pé, "Beware of false prophets which come to you in sheep's clothing, but inwardly they are ravening wolves." That is Muhammad nínú Bible. They will come, báwọn Muslim tán bá wá bá yín, wọn láwọn wọn á wọṣọ funfun, wọn á wọ jàlábíà, wọn á dé fìlà funfun, wọn lè wọ bàtà funfun pẹ̀lú ẹ̀, wọn á gbé Kúránì sọ́wọ́. Wọn mímọ̀ bóyá máa ń dàpọ̀, máa ń lo lọ́fíńdà náà. Yes, wọ́n máa lo lọ́fíńdà bí perfume tí wọ́n máa pariwo fún, wọ́n máa sọ̀rọ̀ pẹ̀lú ohùn tútù. "Islam is peace, Islam is peace." They will come in sheep's clothing, but they are ravening, ravening wolves. Mọ̀ tẹ́ bá ti rí àwọn picture tí àwọn kan ti yàtọ̀ pé orí ẹ máa rí orí fox, but lábẹ́ orí fox yẹn ni sheep, orí kí ni Yorùbá sheep náà? Lamb, sorry, àgùntàn, but they are ravening wolves. Ah, salam, salam, salam aleikum, salam aleikum. Wọ́n á máa wọṣọ funfun, wọ́n á wọ jàlábíà funfun, but èṣù pọ́nbélé ni wọ́n, èṣù tó mú ẹ̀jẹ̀ òun ni wọ́n. And the Bible says in Matthew chapter 7 verse 15, "Beware of false prophets." This is the prophecy of Muhammad in the Bible. We should beware. Jesus warned us about him. Beware, beware, beware of false prophet like Muhammad. Muhammad is the most obvious false prophet in the world, the most obvious. Tẹ́ bá ti ka Quran, anybody tó bá ka Quran, ẹ kàn ṣí any chapter of the Quran, it makes no sense. Kò sí any chapter in the Quran from chapter 1 to 14 wọn, 1 14 wọn to make any sense. Jésù tí ó ti fún wa ní warning yẹn pé beware. FSB lè bá ṣí Matthew chapter 7 verse 15. Ó ní ẹ beware of false prophet. That is exactly what Muhammad is all about. Beware of false prophets. They come in sheep's clothing, but they are inwardly ravening wolves. That's why they go about killing, shedding bloods, maiming people, harassing people.
For example, lẹ́yìn ní mo kà on Twitter tí this Fulani convert that is an evangelist preach the gospel is his handle on Twitter. Nǹkan tó sọ ni pé ṣé òun ni the first person tó máa wà converted from Islam to Christianity in Nigeria ni? Because ó ní everyday náà harass òun, tó fẹ́ pa òun and his family because he left Islam. They want to kill him because he converted from Islam to Christianity. Mo dẹ̀ máa ń sọ náà, FSP, tẹ́ bá rántí, mo sọ pé this former governor Yari of Zamfara State, he came on Arise TV. Ó sọ, ó ní there is a law in Islam tóun pé tóun bá convert sí Christianity lẹ́nìí, the law say they should kill him. That's what Islam is all about. They are there to kill anybody. Wọ́n wà ní Islam, o kúrò, they kill you. O convert Islam, o lè fẹ́ kúrò, is killing. Even if you are a Christian, they want to kill you. Jews, they want to kill you. So that is why a gbọ́dọ̀ mọ̀ pé the only prophecy about Muhammad in the Bible is that he's a false prophet. Even by Matthew chapter 13 náà, also the same thing. We should beware of false Christ and false prophet. Matthew 24:24 náà sọ pé we should beware that those false prophets will arise. And that's exactly what Muhammad is. And all his minions, all these his followers, his slaves, they are all about pushing that false narrative of their false prophet. So, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá a gbàgbọ́. Olúwa dì wá mú, a ní ṣìnà lórúkọ Jésù. FSP, you are back, right?
Amen. Ẹ ṣeun. Ẹ bẹ́ẹ̀ ni. Ṣé ẹ ṣáà ń gbọ́ mi? Ṣé ẹ ń gbọ́ mi?
Yes, loud and clear. Yeah, loud and clear.
Ok. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Bí Mùsùlùmí ṣe máa ń ṣe nìyẹn. Ẹ rí i, ó kàn tẹ́ ẹ̀ bá ti gbọ́ mi mọ́, ẹ jẹ́ kí n mọ̀, kí n lè mọ nǹkan tí màá ṣe. Ẹ lè ní comment section, ẹ lè jẹ́ kí n mọ̀ tẹ́ ẹ̀ bá ti gbọ́ mọ́. Now, ó bẹ̀rẹ̀ sí ní lọ́ Bíbélì lọ́rùn, máa yí Bíbélì ní dande just to fit Muhammad into the Bible. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé tá a bá ti rí Muhammad nínú Bíbélì, Islam is false? Àwọn náà sì mọ̀ pé bẹ́ẹ̀ ló ti rí. Now, ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀síwájú lójú ọ̀nà nǹkan tá à ń ṣe. A lọ ní ìjẹjọ́, a lọ sínú Matthew. Kí ni Matthew sọ nípa Jésù? Táwọn èèyàn bá ń kàkiri ní Jésù lè jẹ́ èèyàn kan jù ránṣẹ́ lọ, ẹrú Ọlọ́run ni, kò yá, ó yàgbẹ́, ó sáré, ó rìn, ó tọ̀, ó fẹ́ lè sáré lè. Kò sí nǹkan tí wọ́n sọ nípa Jésù tán. Ṣùgbọ́n ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, má jẹ́ kẹ́nìkan ka Bíbélì fún ọ. Kà á fúnra rẹ. Tó o bá lè dá kà, pé àwọn ènìyàn kí wọ́n kà á sí ọ létí. Má jẹ́ kí wọ́n tú Bíbélì fún ọ tí Mùsùlùmí tó ń kó tiẹ̀ lóríṣiríṣi. In the book of Isaiah, book 72, 42, verse 11, in the book of Daniel, chapter 8, verse 13, in the book of Jeremiah 8:14, in the book of, tó ń bẹ̀rẹ̀ sí ní kó tiẹ̀ ní kan farabalẹ̀. Ẹ lọ fọkàn balẹ̀, a máa gbé wọn lẹ̀, wọ́n ti ń gbé wọn lẹ̀ báyìí. So tó ń bẹ̀rẹ̀ sí ní kí gbogbo ẹ̀, ẹ jẹ́ kó farabalẹ̀ lẹ̀lẹ̀lẹ̀lẹ̀, kẹ́ wá máa yẹ àwọn ọ̀rọ̀ yẹn wò lẹ́sẹẹsẹ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá rí i pé gbogbo ohun tó ń sọ òfúùtù fẹ́ tẹ̀ ni. Now, kí ni ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, kí ló mọ̀ ń pa Jésù? Má jẹ́ kẹ́nìkan darí ẹ, kán mú verse kan, kán ní ẹ ṣe rí báyìí, èèyàn ní Jésù, ó ti báyìí. Rárá, ìgbàgbọ́ wa ò dúró lórí verse kan. Ìgbàgbọ́ wa dúró lórí Bíbélì, Genesis dé Revelation. Tí ìgbàgbọ́ wa dúró gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì nìyẹn. Ẹnìkan wà ní lọ fa verse kan yọ, èmi a lè ṣe the same thing. Tẹ́yìn bá ní ègbé ni fún ẹ̀yin akírun, ó wà nínú àyà Kùránì bẹ́ẹ̀. Ṣùgbọ́n àyà Kùránì yẹn tẹ̀síwájú. Èmi wá lè dúró sórí èyí kan ní ẹ̀yin tẹ́ ń kírun, ègbé ni fún yín. Allah, Allah, Allah sọ pé ègbé ni fún àwọn akírun, ègbé ni fún àwọn akírun. Kí n wá dúró bẹ́ẹ̀, kí n má tẹ̀síwájú láti ṣàlàyé nǹkan tó wà ńbẹ̀. Bẹ́ẹ̀ làwọn Mùsùlùmí ṣe máa ń ṣe. Wọ́n á fọwọ́ dí gàgà gbogbo verses tó wà ńbẹ̀. Wọ́n wá verse kan tó fẹ́ tẹnumọ́ yẹn náà ni wọ́n á máa tẹnumọ́. Ṣẹ́rí báyìí, ó jọ mọ́ ànábì, ṣẹ́rí báyìí, nǹkan báyìí ló sọ, whereas kì í ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kétí, ká jí ìjí òdodo. Ẹ má jẹ́ ká sùn. Mo lérò pé ẹ ṣì ń gbọ́ mi. Yeah. Ẹ jẹ́ mọ̀ torí kó má pẹ́ network yẹn tún dá o. Ẹ jẹ́ ká jíjí òdodo. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀.
Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni tàn wá jẹ, ẹ má jẹ́ kẹ́nikẹ́ni sọ nǹkan tí Bíbélì ò jẹ́ fún wa. Tọ́n bá ti ń sọ, ẹ má jẹ́ kó bá wa níjà fún. Ẹ rí níjọ́ yẹn tá à ń ṣe program, kárí wọn jẹ́ kó ń sọ̀rọ̀. Mo ṣe wá fún un ní ààyè, ó sọ gbogbo tinú ẹ̀. Ìbéèrè lásán ni mò ń bí, tó bẹ̀rẹ̀ sí ní fúnra rẹ̀ náà ló ń gé ọ̀rọ̀ ara rẹ̀ jẹ. Now, a fẹ́ lọ sínú Máàkù ní ọ̀sẹ̀ yìí gẹ́gẹ́ bí àkọsílẹ̀ mi. Ààyè àwọn díẹ̀ alẹ́ má lè yẹ gbogbo ẹ̀ wò tán. Ìwọ náà bíi Kìrìsìtẹ́nì, gbé Bíbélì rẹ láti gbé láti Matthew, ó dẹ̀ lè gbé láti Jòhánù bí wọ́n ti kọ́ àwa nìyẹn. A gbé láti Jòhánù, a kà á dé Revelation. Ó dẹ̀ lè gbé láti Matthew náà, kà á dé Revelation, kó wá lọ gbé Genesis, kó kà á dé Malachi. Tó bá ti kà tán, tún tún kà. Tó bá rí bẹ́ẹ̀, ẹnìkan kan ní wá dé kọ́ máa wá fi ohun tí Bíbélì ò jẹ́ kọ́ máa sọ fún ọ. Ẹlòmíì àti ẹni ṣe rí Jésù nínú Jòhánù, òun ni Jòhánù ló ṣàbíhálì ló máa ń sọ roller kìíní kan máa ń pè ní the roller ball, àbí kí tiẹ̀ ló máa ń pè, as the something is being rolled is getting bigger. Mo ti gbàgbé orúkọ tó lò gangan bẹ́ẹ̀. So kì ó ní John ló òun ló wá exaggerate nípa Jésù. Rárá, ẹ jẹ́ ká wo nǹkan tí Máàkù sọ. Àwọn scholar kan gbà pé Máàkù ní ìwé ìyìnrere àkọ́kọ́ tí a kọ́kọ́ kọ. Now, ẹ jẹ́ ká wo nǹkan tí Máàkù sọ nípa Jésù. Máàkù orí 1 ẹsẹ̀ 1. Máàkù orí 1, ẹ jẹ́ kí n wò ó níbi. Ok, wọ́n náà ń gbọ́ mi. Mark 1:1. Ẹ jẹ́ kí n lọ search fún bí Bible mo fẹ́ ká ṣó ẹ̀. Mark 1:1. Ìwọ tó bá jẹ̀bi tán ti tàn ẹ́ jẹ Bíbélì kò Jésù kì í ṣe Ọlọ́run, Jésù kò ju ìránṣẹ́ lọ. Ẹ jẹ́ ká wá wò báyìí. Nǹkan tí kí ni Máàkù sọ nípa Jésù? Àìfarabalẹ̀ ka Bíbélì ló ń jẹ́ kí àwọn èèyàn ṣì wà lọ́nà. Bíbélì kì í pa Jésù Kristi ọmọ Ọlọ́run. Mark ló ń sọ̀rọ̀ yẹn o. Wọ́n ní Jésù kì í ṣe ọmọ Ọlọ́run, ó ṣe máa jẹ́ ọmọ Ọlọ́run? Kò síbi kankan tó ti pera rẹ̀ lọ́mọ Ọlọ́run. Àrí Mark ní Kristi Jésù ọmọ Ọlọ́run. Ǹjẹ́ ó gbélé ìgbọ́ bí? Mo máa ń sọ fáwọn èèyàn tó máa lọ sí stage àwọn akadip, á mú àwọn Kìrìsìtẹ́nì méjì, àwọn kan ní Jésù ọmọ Ọlọ́run ni, àwọn kan ní Jésù Ọlọ́run ni, á wá máa fi wọ́n pa mí dín. Ìwọ tó jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá ti gbà pé Jésù jẹ́ ọmọ Ọlọ́run, ó ti tẹ́ mi lọ́rùn, nítorí pé ọmọ Ọlọ́run Ọlọ́run ni, ọmọ ejò ejò ni, kò nílò àlàyé rẹ́rẹ́rẹ́. Ọmọ kìnìún, téèyàn bá rí ọmọ kìnìún tó ń sáré lọ, ṣáà ní ẹ wọ ọmọ kìnìún, ẹyẹ ń tọwọ́ bọ̀ lẹ́nu rẹ́rẹ́ tìrún ní mẹ́wàá mẹ́tàlá ṣéèyàn nìyẹn. So tí Jésù bá jẹ́ ọmọ Ọlọ́run, ọmọ ènìyàn
Àbí kéèyàn sọ pé ọmọ kìnìún tẹ rí kò ń ṣe kìnìún, àbí kéèyàn rí kìnìún kẹ́ sọ pé ọmọ kìnìún o kò ń ṣe kìnìún o, àbí? What is ọmọ kìnìún?
So fáwọn Kìrìsìtẹ́nì, erékeré nìyẹn. Kìnìún náà lọmọ kìnìún. Ejò, téèyàn rí ọmọ ejò, kí ni ah, ìwọ ọmọ ejò, ọwọ́ ọmọ ejò, ẹ jẹ́ kí n tọwọ́ bọ̀ lẹ́nu, èèyàn ń lọ nìyẹn, ẹsẹ̀ yàrá. So ọmọ ènìyàn ẹ à lè pè lẹ́ranko. Ọmọ Ọlọ́run Ọlọ́run ni. Mark ló ń fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún wa báyìí. So tó máa ń kàn ẹ́, Jòhánù nìkan láti rí rere nípa Jésù. Rárá, Mark ní ìyìnrere Jésù Kristi ọmọ Ọlọ́run. Mark orí 2 ẹsẹ̀ 10, ẹ jẹ́ ká tún wò yẹn náà. Mark orí 2 ẹsẹ̀ 10, á yẹ díẹ̀ wò nínú Mark. Tó bá yẹ pé a lè ṣe ju Mark náà lọ, ẹ̀ á tún lọ sínú Lúùkù. Mark orí 2 ẹsẹ̀ 10, ẹ jẹ́ kí n sáré ṣàṣẹ ẹ̀, á máa ṣe díẹ̀díẹ̀. Ẹsẹ̀ 10, Mark 2:10. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ má jẹ́, ẹ jẹ́ ká jíjí òdodo láti wàásù Jésù takuntakun. Má jẹ́ kẹ́nikẹ́ni ó dá wa lọ́wọ́ kọ́ ká gbẹ́nu sàn. Ẹ má jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀. Ọ̀rọ̀ àlùfàṣà nìkan ni mi ìgbà wá níyànjú láti sọ. Èmi ò fọwọ́ sí ká máa sọ̀rọ̀ àlùfàṣà, ká máa búyàn, orí ẹ̀ dàrú, you are stupid. Èmi ìgbé ayé Kìrìsìtẹ́nì ò fara mọ́. Èèyàn lè stupid tòótọ́ o, ṣùgbọ́n to me, but ẹ jẹ́ ká wàásù Jésù fún wọn. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni dá wa lọ́wọ́ kọ́ pé káwa ní ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ẹ̀sìn, ẹ ó máa di wàhálà. Wàhálà wo ló fẹ́ dì? Àwọn ń lọ káàkiri láti dorí Bíbélì kodò, àwọn ń lọ káàkiri, wọ́n ó ń dùn mí. Wọ́n ń lọ láti ìletò sí ìletò, wọ́n ń lọ láti ìlú sí ìlú. Kódà wọ́n wà lórí ẹ̀rọ ayélujára. Mo wò kan lé ní báyìí, ó sì bẹ̀rẹ̀ sí ní, mo dẹ̀ request ní TikTok, kò accept mi. Àwọn èèyàn tí ó jẹ́ púrúǹtù, àwọn tí òye Ọlọ́run òye dáadáa, àwọn ni wọ́n accept. Wọ́n á máa ṣì wọ́n, wọ́n á máa da orí Bíbélì kodò, wọ́n á máa dà ìbéèrè bò wọ́n. Àwọn ò dẹ̀ mọ̀ nípa Islam.
Wọ́n á máa lọ káàkiri láti abúlé kan dé abúlé, wọ́n á lọ máa bí wọ́n ẹ̀ ń ṣe ọmọ Ọlọ́run Jésù, ṣé Jésù èèyàn ni ẹ̀? Wọ́n á máa kó tàwọn Báìbù yẹn látòrí kòdì, wọ́n á máa gbélé wọn lọ́wọ́ kó ṣàlàyé. Ìpè láre ìpèníjáde fún àwọn olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ olùṣọ́ àgùntàn tí ò tiẹ̀ mẹ́ni tí Jésù Olúwa jẹ́, báwo ni ó ṣe fi Jésù hàn àwọn ọmọ ìjọ rẹ̀? Kókó ìgbàlà wa ni láti mẹ́ni tí Jésù Olúwa jẹ́. Tó o bá ti mẹ́ni tí Jésù Olúwa jẹ́, nǹkan ti ṣe ìgbàgbọ́ rẹ̀. Máàkù orí 2 ẹsẹ̀ 10: ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ jì ni, ó wí fún ọkùnrin arọ náà pé, ẹ bá ka verse 11, ó ní, gbé àkéte rẹ kí o sì máa lọ. Ó wí fún ọmọkùnrin náà pé kí ẹ lè mọ̀ pé, ibi tí mo fẹ́ lò náà ni pé kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn now, ọmọ ènìyàn tí wọ́n ń lò ń bì, àwọn Muslim máa ń lò wọ́n ní, ah, Jésù ọmọ ènìyàn ni. Ẹ jẹ́ kí n lọ sínú ìwé Daniel 7. 13, Daniel 7:13. Wọ́n ní Jésù Yeah, ṣé ẹ ti ń gbọ́ mi padà báyìí? Nígbà tí network mi sá lọ. Ṣé ẹ ti ń gbọ́ mi padà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀. Okay, ṣé ẹ ti ń gbọ́? Ok, ṣé ẹ ti ń gbọ́ mi padà? Ẹ jọ̀ọ́.
A ti ń gbọ́, a ti ń gbọ́, FSP, go ahead.
Ok, so Máàkù orí 2 ẹsẹ̀ 10. Máa gbé modem yẹn wá síbí bí gbogbo wá síbi ojú window ń bí. Máàkù orí 2 ó ní mo share lójú, ẹ jẹ́ kí n kíní mi, ẹ jẹ́ kí n tún share. Dáníẹ́lì ni mo fẹ́ ká lọ wò. Dáníẹ́lì orí 7 ẹsẹ̀ 13. Torí bẹ́ẹ̀ yẹn sọ nípa ọmọ ènìyàn, wọn lọ́mọ ènìyàn ni, ọmọ ènìyàn lásán ló pera rẹ̀. Ọmọ ènìyàn yẹn, má gbàgbé tí mò ń sọ nípa context. Tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ kan lè túmọ̀ sí nǹkan míì nígbà míì. Ó wà lórí context bá bá ṣe lò ó. Àmì plug ẹ̀, ó má lọ kú. Context bá bá ṣe lò ó ló máa sọ irú nǹkan tí wọ́n ń lò ó fún. Ọmọ ènìyàn tí Jésù lò ń bì, ó lò ó gẹ́gẹ́ bí ìwé Dáníẹ́lì. Ẹ jẹ́ kí fóònù mi jábọ́ o. Bá mi sílẹ̀ ń bẹ̀. Ó lò ó gẹ́gẹ́ bí ìwé Dáníẹ́lì orí 7 ẹsẹ̀ 13 sí 14. Jẹ́ kí n kà á. Nínú ìran mi ní òru, mo wò ó, mo rí ẹnìkan tó dúró sí iwájú mi. Ó rí bí ọmọ ènìyàn. Irú ọmọ ènìyàn wo? Ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó ń bọ̀ wá nínú àwọsánmọ̀ ọ̀run. Ó ń bọ̀ wá sí ọ̀dọ̀ ẹni ìgbàanì. A sì mú un wá sí iwájú rẹ̀. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ tó tẹ̀lé. Verse 14. Verse 14. Ẹ má bínú. Ọmọ ènìyàn.
Verse 14, ẹ jẹ́ kí n wo nǹkan tó ń sọ. Verse 14. A sì fi ìjọba, ògo àti agbára ilẹ̀ ọba fún gbogbo ènìyàn, orílẹ̀-èdè àti èdè gbogbo wọ́n wólẹ̀ fún. Ọmọ ènìyàn kan nìyẹn, kì í ṣe ọmọ ènìyàn tí èmi àti ẹ jẹ́. Ọmọ ènìyàn tá a fi ìjọba, ògo àti agbára ilẹ̀ ọba fún, gbogbo ènìyàn, orílẹ̀-èdè àti èdè gbogbo wọ́n wólẹ̀ fún. Ìjọba rẹ̀ ìjọba ayérayé ni tí kò lè kọjá, ìjọba rẹ̀ kò sì lè díbàjẹ́ láéláé. Ẹ wo ọmọ ènìyàn yẹn tí Jésù ń pera rẹ̀ nínú ìwé Máàkù tá a kà tán nísìn, orí 2 ẹsẹ̀ 10. Ó ní, ṣùgbọ́n kí ẹ lè mọ̀ pé ọmọ ènìyàn ní agbára ní ayé láti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jìn ni, ó wí fún ọkùnrin náà rọ pé. Now, Jésù nínú Máàkù ló pera rẹ̀ lọ́mọ ènìyàn. Ọmọ ènìyàn wo? Tí Jésù bá sọ fáwọn ọmọ Júù pé èmi lọ́mọ ènìyàn, wọ́n mọ ẹni tí Jésù Olúwa ń sọ. Kì í ṣe ìwọ tó wà Nàìjíríà bí wà ní ẹ̀rí ọmọ ènìyàn ló pera rẹ̀. Context wo ló fi pera rẹ̀ lọ́mọ ènìyàn? Òun làwa máa gbé yẹ̀wò. So Jésù ní agbára láti dáríjì. Ànábì ò lè dáríjì tùpẹ̀, wòlíì kankan ò lè dáríjì ẹ̀ṣẹ̀ téèyàn dá sí Ọlọ́run. Kò sí ẹnìkan tó lè lóun lè dáríjì yàn. Jésù ní èmi ọmọ ènìyàn, mo lágbára láti dáríjì nínú ayé yìí. Èèyàn wo ni ó sọ pé òun dáríjì ẹnìkejì? Kò ṣeé ṣe. Jésù ju wòlíì lọ, Jésù ju ẹ̀dá ènìyàn lásán lọ. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Máàkù orí 2 ẹsẹ̀ 27 to 28. Ẹ jẹ́ ká wòye náà, 27 to 28. Ẹ jẹ́ kí n sáré ṣí 27. Tẹ bá nìkan tẹ fẹ́ fi sí, ẹ máa kọ́ mi nà mi sí lójú kíní o, mo ti kó ń bẹ́ o. Mark 2:27 to 28. Ẹ jẹ́ kí n kà fún wa. Ó sì wí fún wọn pé a dá ọjọ́ ìsinmi fún ènìyàn, ṣùgbọ́n a kò dá ènìyàn fún ọjọ́ ìsinmi. Nítorí náà, ọmọ ènìyàn ni Olúwa ọjọ́ ìsinmi pẹ̀lú. Jésù Olúwa ló sọ̀rọ̀ bí pé tí àwọn Júù wọ́n mọ̀ pé Sabbath ó wà fún ìsinmi. Jésù wá sọ fún wọn pé òun o, ọmọ ènìyàn, òun ni Olúwa ọjọ́ ìsinmi. Nínú Máàkù orí 2 ẹsẹ̀ 28 ni. Ǹjẹ́ ọ̀rọ̀ yìí ṣé kò ti lágbára jù fún wòlíì kan láti sọ? Ṣé kò lágbára jù fún ànábì kan láti sọ? Jésù lẹnìkan tó sọ pé òun lọmọ ènìyàn tó jẹ́ Olúwa ọjọ́ ìsinmi. Jésù lolúwa ọjọ́ ìsinmi. Adéwálé A. Yẹmí tán, ẹ má bínú bí màá gborúkọ yín dáadáa o. God bless you, sir. Yeah. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Nínú Máàkù orí 5 ẹsẹ̀ 7, Máàkù orí 5 ẹsẹ̀ 7, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Máàkù orí 5 ẹsẹ̀ 7, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Máàkù orí 5. Jésù nínú ìwé Máàkù. A sọ fún pé Jésù kò ju ìránṣẹ́ lọ. Jésù ẹrú Ọlọ́run ni. Ẹrú Ọlọ́run wo ni ó sọ pé òun ni Olúwa ọjọ́ ìsinmi? Ẹ jẹ́ ká gbọ́. Tá a bá lọ kà látòkè, á rí i pé ẹlẹ́mìí òkùnkùn ni ó ń bá mi ìfẹ́ nítorí àkókò wa ni. Verse 7 yẹn. Ó sì kígbe ní ohùn rárá wípé, kí ní ṣe tèmi tirẹ̀, Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo? Ẹlẹ́mìí òkùnkùn ó túmọ̀ ju ànábì Muhammed lọ. Ẹlẹ́mìí òkùnkùn ó túmọ̀ ju Allah lọ. Ó mọ Jésù pé ọmọ Ọlọ́run ọ̀gá ògo ni nínú ìwé Máàkù. Wọ́n ní Jésù kì í ṣe ọmọ Ọlọ́run, kódà ẹrú ni, ó kírun, àná ìkíní ni, mùsùlùmí ni. Ẹlẹ́mìí òkùnkùn òun ló ń fohùn rárá ké pé Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo. Kí ni ìwọ ọmọ Jésù sí báyìí? Ìwọ tó ṣe ẹ ò lẹ́mìí òkùnkùn kankan. Ìwọ tó jẹ́ pásítọ̀, ẹlòmíì pásítọ̀ mi ò mẹ́tí Jésù Olúwa já ní Jésù wòlíì Ọlọ́run ni. Ẹlòmíì á ní olórí áńgẹ́lì ní Jésù. Jésù jù bẹ́ẹ̀ lọ. Máàkù orí 6 ẹsẹ̀ 31. Kí ni wọ́n pe Jésù níwèé Máàkù? Mark 6:31. Mark 6:31. Tó bá ṣe díẹ̀ sí, màá tún Wò bí a lè rí àwọn àfáà yẹn pé bí àwọn ti kí sáàrì tán. Mark 6:31. Nígbà tí Jésù rí pé ọ̀pọ̀ ènìyàn ń lọ tí wọ́n sì ń bọ̀ tó bẹ́ẹ̀ tí kò sí àyè fún wọn láti jẹun, ó sì wí fún wọn pé ẹ jẹ́ kí á kúrò láàrin ọ̀pọ̀ ènìyàn wọ̀nyí fún ìgbà díẹ̀ kí á sinmi. Ó wàásù ìsinmi. Jésù Olúwa nínú Máàkù ó wàásù ìsinmi. Jésù, ìwọ tó ṣe kóókó jọ̀njọ̀njọ̀njọ̀n tó fẹ́ para rẹ, téèyàn bá ti kú aláyé ó ṣayé. Jésù wàásù ní ẹ jẹ́ kí àwọn ènìyàn yìí, ẹ jẹ́ kí á kúrò láàrin ọ̀pọ̀ ènìyàn. You find time to rest. Ṣe ráwọn olùṣọ́ àgùntàn tó ń sọ kólokòló lénìí, wọn ò sinmi ni, wọ́n ṣàfẹ́ jẹ́ káwọn èèyàn hélè wọn, wọ́n wá jókòó, wọ́n máa fọpọlọ wọn gbé. Ìgbà tó ń fọpọlọ wọn gbé, ìtọ́pọlọ wọn gbé wá fún wọn lódi kọtìkòtì lénìí tí wọ́n ń sọ, torí wọ́n fẹ́ yìn àwọn ènìyàn. Wọ́n ti gbàgbé Hẹ́rọ́dù. Hẹ́rọ́dù bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ oratory. He was loquacious, bí àwọn eléèbó ṣe máa ń sọ. He was garrulous. Ó sọ̀rọ̀, ó pariwo, kíní kan, àwọn èèyàn ní yéé, ohun Ọlọ́run ni èyí. Lójijì, lójijì, áńgẹ́lì bá gbá a létí, áńgẹ́lì nà, ìdín bá jẹ́, ó kú gbé. So ẹ jẹ́ ká rí Jésù ó wàásù ìsinmi. Ẹ jẹ́ ká máa sinmi bí olùṣọ́ àgùntàn, ẹ jẹ́ ká máa sinmi bí adarí ìjọ, ẹ jẹ́ ká máa sinmi bí òṣìṣẹ́, ẹ jẹ́ ká máa sinmi bí àwa ta ní bísínẹ́sì. Àkókò wà fún ìsinmi, ẹ jẹ́ ká wáyè láti sinmi. Gbogbo rẹ̀ kò gbọdọ̀ jẹ́ iṣẹ́, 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 iṣẹ́. Ẹ jẹ́ ká wáyè. Jésù wàásù ìsinmi. So kò sí tó burú bẹ̀ tá a bá sinmi. Ẹ má gbàgbé, nígbà tí Ọlọ́run dá ọ̀run wáyé tán, wọ́n ní Ọlọ́run sì sinmi. Ìtumọ̀ túmọ̀ sí pé ó ṣíwọ́ láti ṣiṣẹ́. Àwọn Mùsùlùmí máa ń lò wá ní Ọlọ́run sinmi, ó sinmi, ó tún refresh. Ara ìtumọ̀ ẹ̀ ni pé bí Mósè ti kọ́, bí a ti kọ́ kalẹ̀ tí ó lè gbà yé wa ni a ti kọ́ yẹn. Ní tó ń túmọ̀ sí náà ni pé ìsinmi Ọlọ́run túmọ̀ sí pé ó ṣíwọ́ ọṣẹ́, ó dáwọ́ ọṣẹ́ dúró. Ìwọ ènìyàn, kí ni ó ṣe ọ́ tó fi lọ fẹ́ kú sẹ́nu iṣẹ́ nítorí o fẹ́ bill ẹ̀ pọ̀ àbí o fẹ́ san bill, ó wá sinmi? Àyè ó yẹ ó ti bá ẹnìkan wí báyìí o, sinmi, wáyè láti sinmi. Nítòótọ́ bill pọ̀, nítòótọ́ nǹkan tó responsibility ti fẹ̀, ó ti kẹnu, ọ̀nà tó ń gbà wá sí kéré. Bó ṣe wà yẹn, jẹ́ ká máa dọ́gbọ́n sinmi o. Ìsinmi ṣe pàtàkì. Ìwàásù Jésù nínú ìwé Máàkù. Now, Máàkù orí 6 ẹsẹ̀ 2 sí 9, kí ni Jésù wàásù ń bẹ̀? Máàkù orí 6 ẹsẹ̀ 2 sí 9, ó wàásù àánú. Máàkù orí 6, ṣé nǹkan ló, ẹ jẹ́ kí n wò nǹkan tó sọ ń bẹ̀. Ní tí Jésù jẹ́ nínú Máàkù nìyẹn o. Kì í ṣe ẹbẹ́ lórí, ẹ kàn má gbélébùú, ẹ lé wọn pa, ẹ gé wọn léèkan, ẹ gé wọn lẹ́sẹ̀. Rárá, kì í ṣe nǹkan tí Jésù wàásù nìyẹn. Jésù ọmọ aládé àlàáfíà, ìwàásù àánú. Ẹ jẹ́ kí n nǹkan tó sọ ń bẹ̀. Nígbà tí ó di ọjọ́ ìsinmi, ó lọ sí sínágọ́gù láti kọ́ àwọn ènìyàn. Ẹnu sì ya àwọn ènìyàn púpọ̀ tí ó gbọ́ wọn wípé, níbo ni ọkùnrin yìí gbé ti rí nǹkan wọ̀nyí? Irú ọgbọ́n kí ni èyí tí a fi fún un, tí irú iṣẹ́ ìyanu báyìí ti ọwọ́ rẹ̀ ṣe? Gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ọmọ Màríà àti arákùnrin Jákọ́bù àti Jósẹ́fù, Júdásì àti Símónì? Àwọn arábìnrin rẹ̀ gbogbo akọ́ ni ó ń bá wa gbé níhìn yìí. Wọ́n sì kọsẹ̀ lára rẹ̀. Ṣẹ gbọ́? Pẹ̀lú gbogbo tí wọ́n sọ yẹn, Bíbélì ni wọ́n kọsẹ̀ lára rẹ̀ pé nǹkan tó wọ́n náà sọ ibi èèyàn ni ó tọ̀ oṣù, ó ti kọsẹ̀ lára Jésù. Nígbà náà Jésù wí fún wọn pé a máa ń bu ọlá fún wòlíì níbi gbogbo àfi ní ìlú ara rẹ̀ àti láàrin àwọn ìdílé àti àwọn ẹbí òun pàápàá. Nítorí àìgbàgbọ́ wọn, òun kò lè ṣiṣẹ́ ìyanu ńlá láàrin wọn, àfi àwọn aláìsàn díẹ̀ tí ó gbé ọwọ́ lé lórí tí wọ́n sì rí ìwòsàn. Verse 6. Ẹnu sì yà nítorí àìgbàgbọ́ wọn. Lẹ́yìn náà Jésù lọ sí àárín àwọn ìletò kéékèèké, ó sì ń kọ́ wọn. Ó sì pe àwọn 12 náà sọ́dọ̀ rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í rán wọn lọ ní méjì méjì. Ó sì fi àṣẹ fún wọn lórí ẹ̀mí àìmọ́. Ó sọ fún wọn pé wọn kò gbọdọ̀ mú ohunkóhun lọ́wọ́ àfi ọ̀pá ìtìlẹ̀ wọn. Wọn kò gbọdọ̀ mú oúnjẹ, àpò ìgbànú tàbí owó lọ́wọ́. Wọn kò tilẹ̀ gbọdọ̀ mú ìpààrọ̀ bàtà tàbí aṣọ lọ́wọ́. Ó wàásù ìtẹ́lọ́rùn fún àwọn atájú olùṣọ́ àgùntàn lẹ́ni. Ah, mo fẹ́ kọ́lé kejì. Ah, mọ́tò mi gbúdọ̀ di mẹ́ta lọ́dún yìí. Ẹ yá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ ìránṣẹ́, ẹ jẹ́ ká. Rárá, èrèdí iṣẹ́ ìránṣẹ́ kọ́ nìyẹn. Jésù Ọlọ́run ló ń pèsè fún àìní wa, kì í ṣe iṣẹ́ tá à ń ṣe la. Rárá rárá rárá, iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe nítorí pé o fẹ́ jẹun. Tó bá fẹ́ jẹun, o lè bọ́ sóko kó o dáko. Tó bá lè dáko, máa bọ̀ lọ́dọ̀ wa ń bí. A ó bá ọ ra ilẹ̀, ó dáko lọ bí ilẹ̀ bí ẹni. Dáko lọ, ṣiṣẹ́ lọ. Má sọ iṣẹ́ ìránṣẹ́ di ìjẹ. Má gbá àwọn ènìyàn lórí pé o fẹ́ jẹun. Jésù Olúwa ó mọ̀, tó bá jẹ́ ṣe Olúwa ló ń ṣe, yóò mọ bí a ti bọ́ ọ. Ọlọ́run ó mọ bí ó ti máa pèsè fún àìní rẹ nígbà gbogbo. So Ìwàásù Jésù Olúwa, ó sọ nípa ìtẹ́lọ́rùn. Ìwàásù ìtẹ́lọ́rùn ni Jésù wàásù. Kì í ṣe mí ní kò dára ká, ó dára ká ní ọrọ̀, ó dára ká ní ohun ní ó dùlodù, ṣùgbọ́n ìwàásù Jésù kì í ṣe ká kó ọrọ̀ jọ tí ò sí nǹkan tá a fẹ́ fi ṣe, ọrọ̀ tí ò wúlò, tó kàn mọ́tò mẹ́jọ mẹ́wàá tó kó sílé tí ò sí ẹnikẹ́ni tó daṣọ bò. Kí ni kókó ẹ̀? Kò sẹ́nìkan tó lè náwó sí pé, "Ah, lágbájá ló gbé ọwọ́ mi sókè, Brother Ṣẹ́gun, ọpẹ́lọpẹ́ wọn tọ́lọ́run lò fún mi, àwọn ló jẹ́ kí n débi tí mo dé yìí." Kí ni o fẹ́ ròyìn? Ta ló fẹ́ tọ́ka rẹ̀ wípé nípasẹ̀ rẹ̀ làwọn ṣe débi tí wọ́n dé yìí? Ó sì lágbára rẹ̀, ṣùgbọ́n ìwọ àfiwọ́ àfiwọ́ kán ṣàlè níwọ ni, kó lè máa gba 2,000 lọ́wọ́ mi, màmá send 5,000 sí, ó tẹ́ mi lọ́rùn. Ah, ìwàásù Jésù ni ìwàásù ìtẹ́lọ́rùn, kì í ṣe ìwàásù ká kó ọrọ̀ ayé jọ, ká kó gbogbo ẹ̀ jọ láì ní nǹkan tá a fẹ́ fi ṣe. Nínú díẹ̀ tó níyẹn, ọ̀rọ̀ díẹ̀ tọ́lọ́run fún ọ yẹn, wá ẹnìkan náà tó túsàn jùlọ, ṣe nǹkan kan nínú ayé rẹ̀. Ó lè má ihun tó ṣe fún lè má tán ìṣòro ayé rẹ̀ o, àti kọ àkọsílẹ̀ rẹ̀ nípa tirẹ̀. Ọlọ́run yóò sì ràn án lọ́wọ́. Ẹnìkan alẹ́gbẹ̀rẹ̀ rẹ̀, kò bá jẹ́ mùsùlùmí, kò bá jẹ́ adáhunṣe, kò bá jẹ́ oníṣẹ̀ṣe, ohunkóhun tó bá rí ó jẹ́, ọmọ rẹ̀ sì ń kú lọ fún àìsàn, ó sì ní nǹkan tó lè ṣe fún un láti jẹ́ kí ara rẹ̀ dá ṣe é. Ìjọ mi kọ́ ló ń lọ, ìjọ tèmi ń lọ ni, ìjọ tiẹ̀ doctrine wá yàtọ̀. A ò fi Kristi kọ́ wa bẹ́ẹ̀. Yeah. Nǹkan mìíràn ẹ̀wẹ̀, Máàkù orí 14 ẹsẹ̀ 62, Mark 14:62. Ẹ jẹ́ kí n sáré wò yẹn náà bí a màá fẹ́ ṣẹ́nu po láàrin yẹn, màá fẹ́ dá ọ dúró díẹ̀ torí mo wish kí n pe àwọn àfáà yẹn. Mark 14:62, bàbá tí wàá rí bí àgbà ìpè ni. Yeah, Mark 14:62. Jésù wá dáhùn, ó ní, "Èmi ni, ẹ̀yin yóò sì rí ọmọ ènìyàn." Rí pé ọmọ ènìyàn náà ló pera rẹ̀ nínú Máàkù, ó lo ọ̀rọ̀ yẹn, ọmọ ènìyàn, ọmọ ènìyàn. Ṣùgbọ́n tá a bá ti mọ nǹkan tó sọnù Dáníẹ́lì, á ti mọ irú ọmọ ènìyàn tó pera rẹ̀. Ọmọ ènìyàn tí yóò jókòó lọ́wọ́ ọ̀tún agbára. Ẹ̀yin yóò sì tún rí ọmọ ènìyàn tí ń bọ̀ láti inú àwọsánmọ̀ ojú ọ̀run. Ẹ rántí Dáníẹ́lì, nǹkan tó ń sọ ń bí, ó ń kó ti Dáníẹ́lì ni. Ó ní, ẹ̀yin ń rí ọmọ ènìyàn tí yóò jókòó lọ́wọ́ ọ̀tún agbára, ẹ̀yin yóò sì tún rí ọmọ ènìyàn tí ń bọ̀ láti inú àwọsánmọ̀ ojú ọ̀run. Verse kan wà ní Kúránì tó sọ ní Allah, Allah ló ń gun àwọsánmọ̀. So Jésù Olúwa ló lu ọ̀rọ̀ yìí fúnra rẹ̀. Ẹ wá sọ fún Jésù, ìránṣẹ́ ni, kò jù bẹ́ẹ̀ náà lọ. Rárá, ní tí Jésù jẹ́, ó jù bẹ́ẹ̀ lọ. Tó o bá lóye, tètè yẹ Bíbélì rẹ wò. Má jẹ́ kẹ́nikẹ́ni kó gbá ọ, má jẹ́ kẹ́nikẹ́ni kó tú ọ jẹ, má jẹ́ kẹ́nikẹ́ni kó fi búrẹ́dì kó ọ lómi ọbẹ̀. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ṣé kí n wo Lúùkù àbí? Nítorí nǹkan tí mo kọ́ níbi Lúùkù yẹn ò pọ̀ àbí?
SP.
Yeah.
Ẹ ka Mark chapter 3 verse 11 now.
Yes, sir.
Kẹ́dẹ̀ ka chapter 4 from verse 35 down. Yeah, I think you skip those places. Mark chapter 3, 11 and 4 from 35 down.
Ìgbàkúgbà tí àwọn tí ó ní ẹ̀mí àìmọ́ bá ti fojú rí i, wọ́n á wólẹ̀ níwájú rẹ̀, wọ́n á sì kígbe lóhùn rara wípé, "Ìwọ ni ọmọ Ọlọ́run." Mark 4.
From 35 to 4, from verse 35 or 36 down.
4 kí Okay. To 40, àbí?
From 35, not 40, from 35, ṣé 40?
Jẹ́ ká wò. 35 náà mo sì ṣe. Nígbà tí alẹ́ lẹ́, Jésù wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, "Ẹ jẹ́ kí a rí kọjá sí apá kejì." Nígbà tí wọ́n ti tú ìjọ ká, wọ́n sì gbà á sínú ọkọ̀ ojú omi gẹ́gẹ́ bí ó ti wá. Àwọn ọkọ̀ ojú omi kékeré mìíràn sì wà lọ́dọ̀ rẹ̀. Ìjì líle ńlá kan sì dìde, omi sì ń bù sínú ọkọ̀ tó bẹ́ẹ̀ tí ọkọ̀ fi bẹ̀rẹ̀ sí kún fún omi, ó sì fẹ́rẹ̀ẹ́ rì. 38. Jésù ti sùn lọ lẹ́yìn ọkọ̀, ó gbé orí lé ìrọ̀rí, asleep on a pillow. Mo rántí message pa Dr. Etiola.
Wọ́n sì jí i lóhùn rara wípé, "Olùkọ́ni, tàbí ìhọ a kò tilẹ̀ bìkítà pé gbogbo wa fẹ́ rì?" 39. Ó dìde, ó bá ìjì líle náà wí, ó sì wí fún òkun pé, "Dákẹ́ jẹ́." Ìjì náà sì dá, ìparọ́rọ́ ńlá sì wà. Lẹ́yìn náà, ó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, "Èéṣe tí ẹ̀yin fi ń ṣojo bẹ́ẹ̀? Tàbí ẹ̀yin kò tí ì ní ìgbàgbọ́ síbẹ̀síbẹ̀?" Yeah. I've read it. Wọ́n ti kà á.
Ẹ̀ka 41, ẹ̀ka 41 náà.
Okay. 41. 40 ni mo gbé dé tẹ́lẹ̀. Ẹ jẹ́ kí n ní kó dé 41. Ẹ̀rù bà wọ́n gidigidi, wọ́n sì wí fún ara wọn pé, "Irú ọkùnrin wo ni èyí tí ìjì àti òkun ń gbọ́ tirẹ̀?" Ìjì àti òkun ń gbọ́ tirẹ̀.
So that's what only God can do.
Yeah. So nínú Máàkù la wà yẹn o. Ẹ jẹ́ kí n wò bí àwọn ará àfà yẹn pè, tá a bá wá rí wọn pè, ẹ jẹ́ kí n pè wọ́n. Wọ́n ó yẹ kán ti jẹ sàárì tán báyìí. Àbí kí náà ń pè é?
Sàríkà àbí itfa, wọ́n ń ṣínú ni, ṣèbí? Àbí? Àbọ̀ ṣé ṣé aago 9 10 náà máa ń jẹ sàárì ni?
Ẹ̀kọ́ ní ìfà lọ.
Àárọ̀ ní sàárì.
Ìfà Àbí kí lẹ pè náà ni?
Itfa ẹ ìṣínú, wọ́n ń ṣínú ni.
Not reachable at the moment. Please try.
Ẹ jẹ́ kí n pẹ́ ní kejì. Ẹ jẹ́ á wo tẹni iná bí a yóò lọ. Àwọn ọmọ Ọlọ́run, a lè pè wá wọlé. Ah, ó ti lọ o. Wọ́n gbé. Ẹ jẹ́ kí n pè wọ́n. Ah, Jésù lolúwa o. Dúpẹ́ pé o jẹ́ ọmọlẹ́yìn Jésù. Dúpẹ́ pé o ní ìgbàlà nínú Jésù. Dúpẹ́ pé ẹ jẹ́ ká gbọ́. Ah, bí wọ́n ti jẹ ìtà tán, wọ́n ti sùn, àbí kí lẹ́nu ń jẹ? Okay, ẹ gbọ́ comment. They will ask themselves, "Can God sleep?" Ṣe rí àwọn ìbéèrè táwọn Mùsùlùmí máa ń béèrè? Ìdí nìyẹn tí mo máa ń sọ fún àwọn Christian tó bá fẹ́ lọ sí orí stage àwọn Muslim láti lọ béèrè ìbéèrè. Àwọn ọmọ Ọlọ́run lè pè o. Tá a bá ní àyè láti pè, àǹfààní wà fún wọn láti pè. A ó máa lọ sórí Lúùkù ní ọjọ́ mìíràn. Mo máa ń sọ fún àwọn ọmọ Ọlọ́run pé ẹ má jẹ́ kí tó bá fẹ́ lọ sórí stage Muslim, you are not going there to do Bible study. Tó bá rò pé ó fẹ́ lọ ṣe Bible study, they make you look stupid. In tó fẹ́ lọ ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ lọ tú àṣírí irọ́ tí wọ́n ń pa fáwọn èèyàn wọn. Now, o ò mọ̀ nípa Islam, o wá fẹ́ lọ engage Muslim lórí stage wọn, kò lè ṣe o. Kì í ṣe pé o ò mọ Bíbélì o. Ìbéèrè tán máa bí ẹ́, wọ́n lè bi ìbéèrè mẹ́rin dàlú ẹ lẹ́ẹ̀kan náà. Ibi tó bá ti fẹ́ dáhùn ẹyọ kan, wọ́n á ti bì míì sí. Ẹ jẹ́ kí n dá ẹ tún béèrè lè ẹ títí títí wọ́n á fẹ́ jẹ́ kó look stupid. Ṣùgbọ́n tó jẹ́ pé o bá lóye Bíbélì, ó dẹ̀ lóye Islam ni, ẹ wo irú ìbéèrè tán sọ yẹn, wọ́n máa béèrè pé, "Can God sleep?" Tó bá ti dá wọn lóhùn pé Jésù wá ní ènìyàn, Ènìyàn dẹ̀ máa sùn. Is a perfect man. So tí ò bá ti sùn, àǹjọ̀nú nìyẹn. So ó gbé ẹ̀dá ẹ̀, ó ní ẹ̀dá àwòmọ́ni méjì ní Jésù ní. Yeah, the nature, he has two nature, hypostatic union, the divine nature and the human nature. Ó ní ẹ̀dá Ọlọ́run, ó sì ti ní àwòmọ́ni ti ènìyàn.
So perfect human, perfect God, yeah.
ǹjẹ́ ènìyàn rẹ̀ Yeah, ó lè sùn, ó lè sáré, ó lè rẹ̀, ó lè sunkún, ó lè sọ̀rọ̀, ó lè kọrin, torí èèyàn ni. Robot gan nísìnyí ti ń sùn, ó ti ń rẹ robot ká tó wá léèyàn.
Ó sunkún ní ibi òkú Lásárù now, right? The shortest verse in the Bible.
Yeah, Jesus, John 11:20, 35.
11:35, yeah.
John 11:35. Yeah. So ìbéèrè táwa bí wọ́n, tẹ́ bá ti dá wọn lóhùn tí wọ́n fẹ́, tẹ́ ẹ̀ bá ti tètè tú, tẹ́ ẹ̀ bá ti tètè yí ipò fún wọn, wọn à ní jẹ́ kẹsìn. Ah, Ọlọ́run wa ń sùn ni, Bíbélì ní Ọlọ́run kò lè sùn, Ọlọ́run kò lè ṣe kinní kan. Ẹ wá sọ fún wọn pé ṣé Allah ní ojúgun? Á ní à Allah kẹ̀. Á níbo ló wà? Wọ́n mọ̀ o, ṣùgbọ́n wọ́n fẹ́ mọ̀ ẹ ti níbi tẹ́ ẹ kọ́ sí. In fact, mo máa try láti kọ ìwé kan tó máa jẹ́ Arsenal, àbí kí náà máa ń pè ibi tí ohun ìṣúra wà fún àwọn ọmọ Ọlọ́run gbogbo, tí a ó rí àwọn verses yẹn. Tọ́lá àwọn èèyàn máa ń pè ní ẹ̀jẹ̀ ẹ, mo ń bá Muslim kan sọ̀rọ̀, ẹ fún mi ní verse. Gbogbo ẹ̀kọ́ ni mo mọ̀ lórí ìmí mi ìmọ̀ lórí network dẹ̀ lè má da tí màá fi sáré bá wọn wò. So a ó ṣe sínú PDF tá a lè ní lórí fóònù, lórí tó máa wà nínú ẹgbẹ́ Bible wa, kò ní tóbi jù. So a lè mú dání, tá a lè rí àwọn kìnìún ẹ̀bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn Muslim máa ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni, should be a pamphlet, Yeah, a small pamphlet. So máa jẹ́ those references,
Yeah, pamphlet kékeré. So a kàn wà lẹ́yìn Bíbélì wa. Ẹ ní ẹ̀ṣẹ̀ máa pe fáàtì òkodoro, àbí kẹ́ máa wá bọ̀rọ̀ sàmádì kiri, àbí kẹ́ máa wá TMG àbí Baby Code kiri. Nọ́mbà wa lè má lọ, a lè máa ṣe nǹkan mi, network lè má da, àwa gan lè má mọ̀ lórí lásìkò yẹn, tó dẹ̀ máa jẹ́ pé ó wúlò fún yín, tó máa jẹ́ kí ọkàn àwọn èèyàn dẹni ìgbàlà ńbẹ̀. Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti ṣe.
Ẹ máa fi sí DP yín, ẹ lè fi sí DP yín, ẹ lè fi sórí WhatsApp yín, so it will be like a quick reference. So Allah àwọn mi rò pé ó nídìí lórí nínú Quran o, ojú àtojúgun àti ọwọ́ ìka márùn-ún àti ọwọ́ ọ̀tún méjì, but ìdí wo ló wá fi jókòó sórí nígbà tó parí creation, tó ń sọ pé ó lọ jókòó, ó ascend on the throne? Ṣé face ló fi jókòó sórí throne àbí ìdí? How did he sit on the throne and was resting on his throne after creation? Bóyá ẹ̀yin ṣe kẹ FSP, ẹ bá ẹjọ́ ẹ bá ṣàlàyé àárín yẹn.
Ṣé ẹ ti rí àwọn àjọ̀nú tó máa ń forí rìn?
Èmi ò rí ní what a máa ń gbọ́.
Àwọn àjọ̀nú kan tó máa ń àwọn wòlíì kan máa ní àwọn orí àǹjọ̀nú tó bá ní Olúwa ṣí àwọn lójú, wọn ní ẹnìkan orí ló fi ń rìn, ó yá parada kó fẹsẹ̀ rìn. So bí a lè sọ mi mọ̀.
Mo ti gbọ́ rí, mo ti gbọ́ rí tẹ́yẹ àti wòlíì ẹ̀ tí ẹ pásítọ̀ yẹn sọ pé yà ìwọ àti ìwọ àti bàbá kan nínú yà bàbá yẹn wọ́n ń preach ni, ipò obìnrin kan wá wọlé, ipò obìnrin yẹn orí ló fi rìn wọlé, ipò bàbá yẹn wá chide ẹ pé lágbájá lágbájá ọmọ lágbájá kìnnì kan kílé tó forí dúró nínú ìjọ iná ní òun ò forí tó ní ó ṣáà rebuke ẹ̀ ṣá. So Allah.
Láì ṣàlá.
So ẹ jọ̀ọ́, ṣé Allah, kí ni Allah fi jókòó sórí orí throne ẹ̀? Ṣé di because
Àní àmọ́ so Allah jókòó sórí àga àgbàntara, ó wá kásẹ̀ lórí ara wọn, ó wá fẹ̀yìntì. Is in their sources, kì í ṣe inú regular hadith o, ó wà nínú ṣọ́ọ̀ṣì wọn, ó jókòó lórí àgbàntara. Allah wọṣọ green. Allah, Muhammed rí Allah, ó wọ sandal. Is there in your sources? Àfáà yẹn ní irọ́ ni mo pa, kí n fi hàn wọ́n. Tí n bá rí, mo fi hàn àfáà yẹn, àfáà yẹn ní àwọn ọ̀tá Islam ló kọ́, ọ̀tá Islam ló kọ́ eléyìí.
Ẹ fi hàn wá, ẹ fi hàn wá náà mọ̀ pé ó appear sí àsọmọ kékeré tí èyí tó nírùngbọ̀n àbí tí ò nírùngbọ̀n.
Another one tún nìyẹn, ó rí bí ó rí Allah, ó wọṣọ green, ó wá wọ sandal, ó wá jókòó.
Ẹ jẹ́ ẹ bá wa jáde káwọn èèyàn wá ní lọ́wọ́.
Ẹ jẹ́ kí n
So Allah dé ènìyàn tó wọṣọ green, bóyá ọmọ Nàìjíríà làáfà là ní Allah nìyẹn o, tó like green, white, green. Kí wọ́n lọ jẹ́ national flag Nàìjíríà ló wọ̀, ló fi dá aṣọ tó wọ̀.
Ẹ bí sandal yẹn náà, bí tara àwọn ará Canada ní sandal tó máa wọ̀ yẹn, sandal tó wọ̀ yẹn. Èmi ò mọ̀ o.
Àwọn Canada, àwọn ò lè wọ sandal, boot làwọn máa ń wọ̀ because àwọn pé torí òtútù, ẹ wọ sandal kẹsẹ̀ yín máa wọ̀. So Nigeria sandal ní àwọn shoemaker Nàìjíríà wọ́n ṣe sandal fàlà ọ̀ àwọn bóyá àwọn ti Middle East dẹ̀ ní ṣàpá yẹn náà, nínú desert ọ̀run máa ń mú gan. So yeah, nínú desert bí wọ́n máa need sandal bẹ́ẹ̀, bóyá bẹ́ẹ̀ náà ti rán sandal fàlà.
Ó burúkú jù aláwọ̀ sanda. Ẹ jẹ́ kí n bá mo
In fact, ẹ tó bá fẹ́ rẹ́rìn, we are looking for comic relief. Comic relief. Islam, ẹ̀ka Quran, ẹ̀ka hadith.
Ah, ẹ gbọ́ nǹkan tẹ́ni sọ, ẹ gbọ́ comment.
You ẹ kàn máa Eh? Oh, from Aba, ẹ̀hẹ́n. Èmi náà lè bá ṣe nice one yẹn, cheap one. Àwọn ẹ̀dẹ̀ ti níná dáadáa nísìnyí, so wọ́n á lè bá bóyá wọ́n á lè bá tún a better, wọ́n á lè bá ṣe a better one tí ó máa wà more standard than ìtàn lò ní seventh century. Mo rántí ìgbà táwa lóko ń gbà yẹn, ṣé àwọn pé a máa ń ṣe mo ti gbàgbé orúkọ tó máa ń pe bàtà yẹn, tó máa gé táyà lè máa fi ṣe sole ẹ̀, ẹ máa fi Kíní táyà ẹ, kíní tube ṣe ẹ, bí tẹ́ máa kẹsẹ̀ sí or something like that.
Dẹja.
Kílẹ̀ pé dẹja.
Ẹ.
Ẹ̀hẹ́n. Mo mọ̀ pé àwọn bàtà tó máa lò in those time nìyẹn. In fact, mi ti ọ̀bẹ̀yà ṣáwọn máa ní táyà ń gbà, wọ́n lè má ní táyà in seven ọ̀ tí ẹ̀ kò sí táyà in seventh century. So bóyá ewé àbí kí wọ́n máa fi ṣe sole bàtà ń bẹ̀ ń gbà yẹn, igi àbí kí wọ́n fẹ́ fi ṣe, mi mọ̀ kí wọ́n fẹ́ fi ṣe sole bàtà ń gbà yẹn. Ah, Islam is just full of nonsense, nonsense.
Mo fẹ́ wo
Kò sẹ́ni sense nínú Islam.
Tí n bá rí, mo fẹ́ ká share ẹ̀, inú mi á dùn. Ẹlòmíràn nírọ́ ni, kinní kan ni. It's not regular hadith. So ṣe ráwọn hadith tí wọ́n pọ̀ ju ìtàn rí lọ o.
Ah, èyí táwa kàn rí yẹn, they are just àwọn little tán translate nìyẹn. Àwọn òwe hadith tó wà dark, darker, wọ́n sì pọ̀ tí wọ́n tiẹ̀ translate wọn sí English. Dark things. Irú nísìn, ìkan hadith kan sọ pé Muhammed confess pé àwọn cousin ẹ̀hún wọ́n ride ẹ̀. Mi fẹ́ lo ọ̀rọ̀ burúkú ni o, bẹ́ẹ̀ àwọn tó bá understand riding yẹn, nǹkan tí wọ́n tọ́nà ṣe fún un, that is to say he was a gay, tán ride ẹ̀, àwọn cousin ẹ̀ wọ́n ride ẹ̀, wọ́n molested. That's what it means. Not only that, there is another hadith in those dark ones that says àwọn dark spirits, àwọn demons, black demons, àwọn yẹn náà ride ẹ̀. Ibn Abbas lòun rí wọn in one instance. In other instance, kò rí wọn, but Muhammad confessed he was groaning in pain. Ó ń sọ pa ẹ̀. Terrible things tó yẹ pé àwọn gan wọ́n mọ̀ pé àwọn wọn ò lè translate àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn because they are terrible. So many, many, many more dark ones. So èèyàn á sọ pé Muhammad ló fẹ́ máa tẹ̀lé as a prophet. Ah, nǹkan ti ṣẹ́ nìyẹn o. Ẹni tó bá jẹ́ Muslim, I'm telling you, kọ ẹni ẹ, you are not normal. If you are a Muslim, you are not normal. Except pé maybe you don't, you o kàn lọ gbẹ̀sìn torí pé wọn tó ń wọ jàlábíà, tó ń wọ, tó ń dé fìlà, tó ń ṣe aláwàgbà, tó ń ṣe sàlámà lẹ́kùn. Ẹnìyẹn èèyàn ti wà lost.
Ẹ jẹ́ n wò, mo fẹ́ wo, ẹ jẹ́ n wò tó bá ti délé ni.
Muhammed ní imú àwọn mùsùlùmí fs bẹ́yìn, ẹ má máa sọ àwọn ọ̀rọ̀ yẹn kẹ́ máa sọ mọ́ra yín o. Imú àwọn mùsùlùmí lèṣù máa ń sùn sí. Ẹni sọ pé mo ti wá imú wọn lèṣù máa sùn sí. Ó wá ó ní two bedroom flat nínú imú àwọn mùsùlùmí tó máa sùn all night. Tó bá dàárọ̀, àwọn àfomi fọ̀ kúrò, àfomi fọ̀ èṣù jáde nínú imú wọn. Àwọn ọ̀rọ̀ tí ò make sense. Àwọn how can you listen to that? Kó wá sọ, "Ah, what's that?" Àti dẹ̀yìn tí ó bá sùn tí ò bá jí láti lọ ṣe sọ̀láàtì láàárọ̀ yẹn, tó máa kí ni prayer àárọ̀ wọn yẹn, ẹ àjí ẹ mo ti gbàgbé nǹkan tó máa ń pè prayer àárọ̀ yẹn.
Fájẹ́rì àbí?
Àjọ ẹ̀ wípé èṣù ti tọ̀ sí létí, èṣù tọ̀ sínú etí ẹ̀. And he's not saying those things as if they are metaphorical. Muhammad meant them physical. That's why tí wọ́n bá jí, wọ́n gbọ́dọ̀ lọ fún mi fọ́mú wọn lẹ́ẹ̀mẹ́ta to wash out Satan. So he meant it literally that ìpèsè ń sùn sí mú wọn, ìpèsè ń tọ̀ sí wọn létí.
Tọrọ.
Ó ní obìnrin tó bá refuse ẹ̀ láti bọ́kọ ẹ̀ sùn, wípé àwọn áńgẹ́lì Muhammad Allah wọ́n ń curse obìnrin inú àwọn ọmọ àwọn mùsùlùmí ni o, pé àwọn áńgẹ́lì Allah máa curse ẹ̀ tílẹ̀ máa fi mọ́. Ẹ̀pẹ́ àwọn ẹ̀kọ́ òdì, ẹ̀kọ́ òdì tí ò make sense. That's what he was Teaching them. Ẹ̀hẹ́n, àsùbá, àsùbá, àsùbá. Àná ọ̀pọ̀lọpọ̀ náà fẹ́ ṣe kinní yẹn ní ìgbà Muhammed. Àwọn tí wọ́n bá ṣe àwọn prayer yẹn àbí tí wọ́n lọ fún ìtọ́ máa ń ṣe Friday yẹn, they will burn their house or burn them with their houses. That's how bad Islam is. Ẹ jọ̀ọ́, Professor pick up ẹ sọ first bẹ́ẹ̀ tí mo ń bọ̀.
Ẹ kò sí problem, ẹ lè pick call yìí. Àwọn ọmọ Ọlọ́run, a lè pè wá wọlé. Ẹ jẹ́ kí n wọ́dà pé mo ti rí ẹni tí mò ń wá, ẹni tí mò ń wá. Mo fẹ́ fi hàn wá, ó dà pò ní tó bá jọ òun ni. Ok, mo ti rí Goodman, Goodman Success. Ẹ jẹ́ kí n wá, mo fẹ́ fi hàn wá ká tó máa lọ. Mo ti rí ẹni tí mò ń wá. Má bínú. Á gbé nìkan ní irọ́ ni àwọn tá Islam ló kọ. Á gbé wá lójú screen nísìn fún wọn tó jẹ́ ọmọ Ọlọ́run kí wọ́n náà lè rí. Ẹ má jẹ́ kí wọ́n tàn wá jẹ. Ẹ jẹ́ kí system mi load. Mo ti ń load ẹ̀. WhatsApp ní chat yẹn wà. Mo máa gbé wá nísìn. Ah, nǹkan lélẹ̀ o. Ok, mo ti rí. Ẹ má bínú. Godman, Godman ló pe rẹ̀. Ok, mo ti rí chat yẹn. Jẹ́ kí n wá gbé link yẹn jáde. God made, God made. Ẹ jẹ́ kí n gbé comment yẹn jáde. Ẹ má bínú. Ó slow ní. Ẹ jẹ́ kí n. Yeah, mo sọ fún àáfàá yẹn, àáfàá yẹn ní ó ṣe máa link àkọ́kọ́ ni. A máa fojú ara wa rí. Mo lérò pé ohùn mi ń já lóló. Bá wá ni màá wá kà, màá wá convert ẹ̀ sí English. Ẹ jẹ́ n ṣó ti show, ó ti show. Ẹ jẹ́ n gbé comment kù. Ẹ jẹ́ n gbé comment kù. Náà ẹ jẹ́ kí n lọ convert ẹ̀ sí English. Ẹ máa wò ó, kì í ṣe ọ̀tá Islam ló kọ ọ, àdíìtì wọn ni o. Ẹ máa gbọ́ o. Hilal that Marwan bin Uthman told him on the authority of Amara bin Amir, on the authority of Umm al-Tufil, the wife of Ubay bin Kab, that she said, "I heard the messenger of God, may God bless him and grant him peace, mentioning that he saw his Lord in a dream in the form of a young man with his feet spread out in green, wearing sandal of gold, and on his face a beard of gold." Sandal of gold. Ní tí ànábì rí nìyẹn, ó rí Allah ó wọ sandal, sandal góòlù. Ẹ jẹ́ kí n fún yín ní kejì. Ẹ iṣẹ́ ẹyọ kan bíi mẹ́ta nìkan tó wà níbí. Ẹ jẹ́ kí n wọ́n, ẹ jẹ́ kí n open ìkejì. Allah wọ sandal. Ìwé Islam ni o. Ìwé Islam ni. Ẹ jẹ́ kí n share ìkejì tó bá open nísìn, máa fi hàn wá. Ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn wá jẹ. Ah, Islam ẹ̀sìn gidi ni. Ó wá ń dùn mí. Mo ní àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́, mo ní àwọn ọ̀rẹ́ tó ń ṣe ẹ̀sìn yẹn tí yẹ pé and they are meticulous and they are sincere. Báwo láti ṣe léyìí sí? Ṣé wọn ò mọrú àwọn nǹkan, ṣé wọn ò ka àwọn nǹkan wọ̀nyí nínú ìwé wọn ni? Ẹ jẹ́ ká wo eléyìí báyìí. Ẹ jẹ́ kí n convert ẹ̀ sí English. Á wá kà. Kì í ṣe èmi ni mo kọ́ o. Kì í ṣe ọ̀tá Islam ló kọ́ o. Tó bá ti load tán, á convert ẹ̀ sí English nísìn. Yeah. Ẹ jẹ́ kó bọ́ sí ẹ̀ ṣáà tí ń rí eléyìí. Yeah, ẹ jẹ́ ká gbé sí English. Kò fẹ́ bọ́ sí English, ẹ jẹ́ irọ́ ló pa. Màá ṣe sí English.
Ah, mo fẹ́ gbélé sí English o. Mo fẹ́ gbé sí English. Ah, eléyìí ò gbé English wá o. Ń bọ̀ o. Fún mi ní option láti ṣe sí English. Ọ̀ ẹ jẹ́ n copy ẹ̀. Ọgbọ́n ìtàn láyé ká wa lọ́run. Màá copy ẹ̀ lọ sínú Google. Ah, ṣebí ẹ jẹ́ n lọ copy ẹ̀ sí Google. Ṣé ẹ rí? Yeah, ó ti ṣe. Ẹ máa gbọ́ o. Ṣé ẹ rí? I saw, ẹ máa gbọ́ o. The messenger of God. Ṣé ẹ ti ń rí screen mi náà? Ẹ jẹ́ n wò. Yeah. The messenger of God, may God bless him and grant him peace, said, "I saw my Lord in the form of a young, hairless man with an abundance of curly kittens in a green meadow." The fourth aspect is that in the hadith of Abdullah bin Abi Salama, that Abdullah bin Usama sent to Abdullah bin Abbas asking him whether Muhammad had seen his Lord. So he sent Abdullah bin Abbas, meaning yes, reply to him. Ṣé ẹ rí pé kì í ṣe mi ni mo sọ? Ẹ Allah, àwọn ọ̀tá Islam ló kọ́. Ní tó wà nínú ìwé wọn la kà yẹn. Ànábì rí Allah, ó wọ sandal green, ó wọ sandal gold, ó rí, he was hairless. Òun ló wà lójú screen wa yìí. Ìwọ lè máa nírọ́ ni, ẹ àfikún ni, àwa kọ́ la fi kún. Bí òye ti bí ìwé wọn ti sọ nìyẹn. Ẹ má jẹ́ ká gbàgbé bí a ti ń mú ètò wá síbi kòkòrò àrí ìpè kankan. It is well. Ohun tí à ń sọ náà ni pé ẹ má jẹ́ ká gbàgbé, oṣù kẹfà dé tán. Oṣù kẹfà yẹn la fẹ́ ṣe Quran week wa. A sì ń gba Ọlọ́run gbọ́ pé kó tó di oṣù kẹfà, ó yẹ kí Quran 30 àtàwọn àdìtì àtàwọn references yẹn, Suratu Rasulillah, gbogbo ẹ̀ ló yẹ ká ní. Ọlọ́run bá bùkún fún ọ, ó lè rà á, kàn bẹ̀rẹ̀ àdírẹ́sì wa, kò fi ṣọwọ́ sí wa, kò sí ní tó burú ńbẹ̀. Bóyá àdìtì ni wọ́n fẹ́ rà fún wa ni, bóyá sírọ̀ Rasulillah ló fẹ́ rà fún wa ni, bóyá tẹ̀fsíìrì ní Ibn Abbas ni o, Ibn Kathir ni o, èyí tó bá fẹ́ rà fún wa, ó wúlò gidigidi. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Ẹ máa gbàdúrà fún wa. Ok, wọ́n ní not bold, ẹ not bold. Ok, ẹ jẹ́ kí n wò bí ó máa bold báyìí. Ṣé ó ti bold báyìí? Ẹ jẹ́ n wò, ṣé mi mọ̀ bí ó ti bold báyìí. Ó yẹ kó ti bold báyìí. Ó ní, ó yẹ kó ti bold báyìí. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? Fair enough. Ṣé ó ti dá báyìí? Ẹ̀yin náà lè rí. I saw my Lord. Yeah, so àkọ́kọ́ nìyẹn. Ẹ jẹ́ n ìkejì. Ẹ lè screenshot. Tá bá dẹ̀ béèrè link, a lè fún wa link ìkejì lélẹ̀. Kò ń ṣe àwa kọ́ la kọ́ o. Ìkejì lélẹ̀. Méjì ni. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bí a ti ń pinnu àti lọ sùn, àwa tá a wà ní Nàìjíríà, àwa tá a wà lókè òkun, ẹ má jẹ́ ká gbàgbé pé Jésù lolúwa. Ẹ jẹ́ ká fi ara wa sí abẹ́ ààbò Jésù. Ẹ jẹ́ ká gbàdúrà fún ìlú tí a ti ń ṣiṣẹ́ pé kí àlàáfíà Ọlọ́run kó jọba. Ẹ jẹ́ ká gbàdúrà fún àwọn ọmọ Ọlọ́run tó ń ṣiṣẹ́ apologetics. Bí àwa wà ńbẹ̀ yẹn, oníbéèrè tó fẹ́ béèrè, o lè kàn sí WhatsApp number wa, béèrè béèrè rẹ̀. Ó wà ńbẹ̀ yẹn, ó fẹ́ fàyè rẹ̀ fún Jésù. Jẹ́wọ́ Jésù lólúwa tó gbàlà níbikíbi tó bá wà. Wá ìjọ ẹ̀mí, ìjọ tó ti ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá sì ní ìbéèrè bí o fẹ́ ká darí rẹ̀, o lè pe nọ́mbà wa, àwa ó darí rẹ̀. A wá fi sí ọlọ́kàn láti ṣe nǹkan kan, a ó rí pé à kíní kan láàkì ò fẹ́, Ọlọ́run fẹ́ ràn ọ́ lọ́wọ́ láti ṣe. You are welcome. Ẹ jẹ́ ká gbọ́, a ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ má gbàgbé, oṣù kẹfà ní Quran week, a sì ń pinnu pé a fẹ́ kó lárinrin.
Fẹ́ kó jẹ́ èyí tí àwọn èèyàn ó dẹni ìgbàlà. Èròǹgbà ọkàn wa nìyẹn. Bí a ó ti ṣe ó kù oṣù bíi 2 báyìí, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Yeah, ẹ jẹun bí a máa rí comment kan ká tó máa lọlé. Ah, ògo ni fọ́lọ́run. Brother Adésọjí, God bless you. Ẹ máa gbàdúrà fún wa, fún àlàáfíà, fún ojú rere, fún ìwòsàn pípé. Èmi ní health challenge. Mo dẹ̀ ń gba Ọlọ́run gbọ́ pé a ò ní bá lọ. Àwọn ọmọ Ọlọ́run náà tí wọ́n ní ìpèníjà àlàáfíà àbí nǹkan kan ni wọ́n wojú Ọlọ́run, ẹ jẹ́ ká máa gbàdúrà fún, ẹ máa rántí wọn nínú àdúrà kí torí tí nǹkan bá ṣe nìkan á ní Allah ló lù pa, Allah ló pa. Allah ò lè pa eṣinṣin, Allah ò lè pa tùpẹ̀. So Allah tí ò bá ẹnikẹ́ni sọ̀rọ̀ ní ò wá pa nǹkan. So ẹ jẹ́ ká dúpẹ́, ẹ jẹ́ ká máa gbàdúrà, ẹ máa gbàdúrà fún wa. Gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá tí wọ́n ṣe irúṣẹ́ ìránṣẹ́ báyìí, kọ́lọ́run kó dì wá mú, kọ́lọ́run kó gbé ìdílé wa ró, kọ́lọ́run má jẹ́ ká ṣaláìní ohunkóhun, ohun tí ó gbé wa ṣubú di ẹni yẹpẹrẹ, di ẹni ìtìjú, kọ́lọ́run má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ẹ kún fún àdúrà fún wa, ẹ sì máa gbàdúrà fún àwọn mùsùlùmí. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ wọn, ẹ má jẹ́ ká kórìíra wọn. Fún àwọn ọmọ Ọlọ́run táwa káàkiri, don't put your egg in one basket, diversify your income. Wá nǹkan kan tó lè fi owó rẹ ṣe tó lè tún máa mú owó wá fún ọ. Oríṣiríṣi nǹkan ló lè ṣe. Wá àwọn èèyàn tó lè ràn ọ́ lọ́wọ́, tó lè gbà ọ́ nímọ̀ràn. Má jókòó sójú kan kó máa retí pé áńgẹ́lì ẹyẹgún gbójú ò bọ̀. Rántí ilẹ̀ ń ṣú lọ, rántí ibi tó kó da owó rẹ sí, fi owó rẹ pamọ́ sí ibi tí yóò ti pọ̀ wá fún ọ tó bá máa padà dé. Ẹ jẹ́ ká á máa sọ̀rọ̀ lórí àwọn nǹkan wọ̀nyí lọ́jọ́ míì. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí a ti bí a rí call kankan, àrà ọmọ Ọlọ́run kankan pè wá, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa lọ nígbà náà. Bẹ́ẹ̀ ni, a ò ní ṣubú, ẹ̀yin náà ò ní ṣubú lórúkọ Jésù. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ ń gbàdúrà fún wa, àbí ẹ̀ ń nawọ́ sí wa, àbẹ́ ẹ̀ ń fún wa nímọ̀ràn, àbẹ́ ẹ̀ ń criticize wa. You are welcome. Tẹ bá ní nǹkan kan tá a ṣe, kò sí ẹnìkan bá ní kán má criticize òun. Àwa ń criticize ara wa. Tá a bá parí program, tá a tún pera wa, tá a sọ̀rọ̀ síra wa, kì í ṣe ọ̀rọ̀ burúkú o. Ah, ìtẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, irú ìta ṣe last week, a sọ fúnra wa, eléyìí ó yẹ ká ṣe báyìí, tọ̀hún bó ṣe yẹ kó rí nìyẹn. Tẹ́nìkan wá dó tó lóun ò fẹ́ criticism, òun ti ga ju ìbáwí lọ bí ànábì, torí àgbọ̀ bí tẹ́ àlá àti bá ànábì wí rí. Ẹni yẹn kì í ṣe Kìrìsìtẹ́nì. So ó ní nǹkan kan tá a lè ṣe láti fi kún ètò wa, àbí tá a lè fi kún tí ó tún jẹ́ kí ògo rẹ̀ túbú jáde síwájú sí i. Má dẹ́kun àti sọ fún wa, Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Àwọn mùsùlùmí tó wà lẹ́gbẹ̀ẹ́, bí o ní ẹnìkan ní mùsùlùmí tó ń fọ́ntá, òun lè ẹ sọ, ẹ fún wọn nọ́mbà tèmi kàn pé ẹ má dárúkọ Fọlárìn o, ẹ ní Fáàtì Òkodoro àbí kẹ́ ní FSP. Tẹ́ bá ti sọ bẹ́ẹ̀ fún wọn, tẹ́ bá ti dárúkọ Fọlárìn, wọn ò ní pè mọ́ o. Ẹ sọ pé FSP ni ẹni yẹn fẹ́ bá yín sọ̀rọ̀. Tẹ́ ẹni yẹn ń fọ́ntá, òun mọ Islam gan, òun lè tako Bíbélì sí ògo Ọlọ́run ni, kì í ṣe ti gbéraga. Inú mi máa ń dùn tí n bá bárò àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti engage wọn. Ẹ̀bùn tọ́lọ́run fún èmi nìyẹn, mo sì fẹ́ lò dáadáa. So ẹ máa ẹ contact, ẹ link mi wọ́n rú àwọn èèyàn bẹ́ẹ̀. Bí o ti ń bẹ́ nìkan dialogue tó ń lé fùrù kọ̀kọ̀, tó ń lagídí, o lè add mi sí conference call, kájọ bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀. Kì í ṣe láti bú ẹni yẹn, kì í ṣe láti yẹ̀yẹ́ rẹ̀, láti jẹ́ kí òye ní tó gbé dání yé pé òfúùtù fẹ́ tẹ̀ ní nǹkan tó gbé dání. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. Bí a ti ń lọ, arákùnrin Samari mọ̀ bí ẹ ti ṣe ẹ ti less busy bẹ́ẹ̀. Yeah, you have any final word before we call it a day? A rò pé ọmọ a máa rí ìpè, a ò rí ìpè kankan, a rí táwọn afà, a sì rí táwọn ọmọlẹ́yìn Jésù. Kò sí ìyọnu, Ọlọ́run yóò wà pẹ̀lú wa. Àwọn fọ́nrán wa yìí, ẹ jẹ́ ká máa pín pẹ̀lú àwọn ènìyàn. Ẹ má gbàgbé bí mo ti sọ fún wa. Ẹ jẹ́ ká, tá a bá fẹ́ pín, ẹ má jẹ́ ká bá ti a lè gé sí kéékèèké, ká pín ní TikTok, ká pín níbi gbogbo. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká yí, ẹ má jẹ́ ká dọwọ́ bo àwọn nọ́mbà wa tó wà níbẹ̀, ẹ má jẹ́ ká dọwọ́ bo orúkọ wa tó wà níbẹ̀. Ẹ jẹ́ káwọn èèyàn mọ ibi tí ẹ ti gbà á, so that tán bá ní question or tán bá ní ìbéèrè àbí nǹkan kan rú wọn lójú, wọ́n á lè pè wá tààràtà, a ó lè ṣàlàyé fún wọn lẹ́kùnrẹ́rẹ́ ní tá a sọ, ìdí tá a fi sọ. So ẹ jọ̀ọ́, ẹ pín fọ́nrán yìí pẹ̀lú àwọn èèyàn, ẹ share link ẹ, ẹ cut ẹ̀ sí wẹ́lẹ́wẹ́lẹ́, ẹ pín níbi gbogbo lọ́fẹ̀ẹ́ láì ta. Tó bá lè ṣe sí CD, ṣe CD, kó wá gbé loudspeaker sẹ́gbẹ̀ẹ́ ilé rẹ̀. Tó bá jẹ́ ibi tó ti ń ta cassette ní àwọn mùsùlùmí máa ń ṣe bẹ́ẹ̀, fi sí. Ẹni tó wá ní béèrè kó wá béèrè, ẹ kàn sọ fún pé ẹ̀yin kọ́ lẹ ṣe, ẹnìkan ló ṣe, ẹ lè pe ẹni yẹn kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́. A lè ṣe bẹ́ẹ̀, ọ̀nà àti ṣe evangelism náà ni ìtò fi ń fi òbé sí i lójoojúmọ́ yẹn. Ìwọ náà gba ilé, ṣe sí CD, kó fi sínú flash, gbé kó play ẹ̀. Pàápàá jùlọ àwọn ètò tiẹ̀ tán mọ́ bíi Kùránì oríṣiríṣi ló wà, ibi tó sọ nípa iṣẹ́ ìjọba ọ̀run Allah àti nípa ànábì. Fi sí i káwọn èèyàn máa gbọ́ lágboolé, kán gbọ́ ládùúgbò, kí ìwọ náà ti ń ṣiṣẹ́ ìránṣẹ́ náà nìyẹn. Tán wá bá ẹ tán béèrè béèrè, sọ pé àwọn tó ṣe é nìyí o, ẹ pè nọ́mbà wọn, kán sì pè wá, Ká jọ ṣètàkùrọ̀sọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àwa ń gbàládùra pé bá a ti lọ faralélẹ̀ àní faralélẹ̀ lè kú lọ́wọ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tó fún wa lórúkọ Jésù. Àwa tá a sì wà lójú iṣẹ́, àwọn kan wà lójú iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn kan wà ní alẹ́ tá a fẹ́ lọ faralélẹ̀, àwọn kan wà tó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, àwọn kan sì wà lóru, àwọn kan sì wà láàárọ̀. Ibikíbi tá a bá rí ká wà, àánú Ọlọ́run, oore ọ̀fẹ́ Ọlọ́run. Jésù níbi téèyàn méjì tàbí mẹ́ta bá péjọ níbẹ̀, láàrin wọn lòun wà pẹ̀lú wọn. Ọlọ́run yóò wà pẹ̀lú wa o. Ìdílé wa kò ní di ìdàkudà, iṣẹ́ wa kò ní di òkú. Ọ̀rọ̀ Jésù, ọ̀rọ̀ Jésù yóò gbé nínú ayé wa. Nígbà tí mi rí ẹnìkankan kó pò wọlé, Bra Samad, ó dà pé wọ́n yá wọn busy ọ̀dà àti ń fi èyí ṣe lọ. Pàdé wa tún di ọjọ́ Thursday. Tá bá wá ní ẹni tó ní nǹkan tó fẹ́ sọ before Thursday, a lè wá sórí ètò, ṣùgbọ́n a lè wá sí TikTok nígbàkúgbà. TikTok yẹn, mi tí really mọ̀ ń lò dáadáa, but mo ṣáà ń try láti lò kọ́ má block account mi. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Pàdé wa tún di ọjọ́ Sunday o, àwọn ọjọ́ Thursday. God bless you.
Merciful, faithful, my Adonai,
This has all my fears and my worries.
Me no go drown, me no go drown, drown, drown.
The enemies pursue me.
Red Sea, I no go
No one to surrender, no one to surrender.
Hear my.